Àbúrò mi gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà. Gbọ́ ohun tí mo bá ń sọ. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud. Oh.
My sister. Of course, my one and only sister. Ṣé ìwọ náà ti wá rí? Reason tí mo ṣe insist pé o ò ní date any African man. Legacy tí bàbá wa fi sílẹ̀ kò dáa rárá.
Tẹ̀gbọ́n mi. Oh, can I ask you something? Ayé ti civilize gbogbo yẹn lọ. Ṣé ẹ̀yin náà lè ṣe the same thing tí daddy ṣe ń gbà yẹn?
Don't ask me any question. Becky, mi ò trust any man. Any African man, no. Nítorí pé African blood ló ń run nínú veins wa. Even myself, mi ò trust ara mi. Ìdí nìyẹn tí mo ṣe insist wípé o ò ní fẹ́ any African man. An American man, fantastic. British, superb. But an African man, mi lè tọ́ ẹ pẹ̀lú ẹ̀, you are everything that I have. Mi ò lè risk ẹ̀ pé bóyá ọkùnrin kan wà tá a ṣe better. And that's why I said I don't want to see you with that guy again. Mo dẹ̀ mean ẹ̀. Tó bá ṣetán láti lọ́kọ, lọ abroad kó mọ́kọ wá. Máa support ẹ fully. But not in Africa.
But I'm old enough to choose for myself. I'm old enough. Ah.
Becky, Becky, my sister, nǹkan tí bá fẹ́ ló máa bá mi fẹ́.
Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wá. Ọmọdé yìí pẹ́ dàgbà, ọmọdé yìí pẹ́ dàgbà, ọjọ́ rẹ̀ bí àná àbúrò mi.
Whoa.
Thank you, darling. Báwo ni?
Mo kò pẹ́ sáré ló báwo ni, kí ló ṣẹlẹ̀?
Má bínú, má bínú, kò ṣe fault mi.
Mo ti yẹ kó sáré sọ fún mi pé ó pẹ́, àwọn reason báyìí ló dẹ̀ fi pẹ́, àbí?
Ah, mo mọ̀ pé kò ṣe fault mi. Ó dẹ̀ mọ̀ pé lẹ́ni gangan mi kì í late kí n tó kó lọ ọ́fíìsì. Àmọ́ bí mo ṣe múra sábà tí mo máa bọ̀ nílé báyìí ni mínísítà dé. Bẹ́ẹ̀ ni, bí gbogbo àṣẹ bẹ̀rẹ̀ sí ní fi orí gbá orí nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé tí ò bá kúrò mẹ́yẹn, àwa náà lè kúrò lọ́fíìsì.
Ọ̀bẹ anybody yín dà.
I'm sorry. Sorry there.
Ok, kò sí wàhálà. Èmi tiẹ̀ ti wò pé ó máa stuck sínú traffic nítorí ìgbà tèmi tí ń bọ̀ ni mo ti wọ̀ wàhálà máa ṣẹlẹ̀ láàárín 2 hours sísè. Kọjá bọ̀.
Ah, in fact, ó lágbára lẹ́nu, ó lágbára gan ni. Ah, my dear, ṣé o ṣe wípé o ti ṣe oúnjẹ sílẹ̀?
Kitchen ni mo ti ń bọ̀ náà.
Because mo ń gbóòórùn bíi pé òun dín ata.
Ibẹ̀ ni mo wà tí mo ti gbọ́ pò nǹkan lẹ̀kún sí.
Ah, no, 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 come off it. Why now? Kò yẹ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí now. Because ojúṣe mi ni, ó mọ̀ pé kí n dé anytime, mo máa dáná fún ẹ.
Ojúṣe ẹni tèmi náà ni láti make her happy. Kò lè jẹ́ ìgbà tó dé nsìn. Ìwọ tó ti wà látàárọ̀ nínú traffic, so wà tún dé nsìn, wà tún bọ́ sí kitchen. Kí ni mo jọ́kọ fún? Hmm? My dear, sit down. Just sit down. Don't worry. Relax. Àbí kó lọ sókè, kó lọ shower. Tó bá máa fi bọ́ sílẹ̀, oúnjẹ àti ready.
Are you sure?
Ìyẹn kọ́, I'm very sure.
It's fine. Thank you, darling.
Má jẹ́ kí wọ́n mi jóná.
Ah, ó jẹ́ wọ́n fi ọjà kẹ́kọ̀ọ́ bẹ̀ wò ó. Oh. Ah.
Sorry dear.
Yes, take it easy, baby. Oh.
Thank you, darling.
You're so beautiful.
Wow, thank you.
I can get tired of you forever.
Me too. Thank you, baby. Oh.
Are you sure you're okay now?
I'm okay, but I'm so tired.
Yes, it's normal for you to be tired now.
Oh. So, what next?
Ah, why? Since tó ti wà tired, bàbá kò lọ sùn.
What do you mean? Irú tired báyìí kọ́ o.
Room tí wàá di.
Yẹ kó ti yẹ náà.
Yé mi, báwo ni?
Yeah, no.
Are you sure?
Kò disturb.
Ṣé mi ẹ gbé?
Gidigidi.
Okay, no problem. Yeah, talk.
Báwo?
Àbúrò mi gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà. Gbọ́ ohun tí mo bá ń sọ. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud. Oh, àbúrò mi gbọ́ mi. And I'm telling you I'm gonna make you proud. Oh. Lọ́lá ẹ̀jẹ̀ tó so wá pọ̀, a ò ní ara wa. I always want the best for you. Àbúrò mi, and I wish you all the best of luck. Àbúrò mi, àbúrò máa gbọ́. Ah, àbúrò mi. Ah, àbúrò mi. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud. Oh, àbúrò mi gbọ́ mi. And I'm telling you I'm gonna make you proud. Oh. Ibi tágbà bá ti wà lọ́mọdé máa bá. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wá. Ọmọdé yìí pẹ́ dàgbà, ọmọdé yìí pẹ́ dàgbà, ọjọ́ rẹ̀ bí àná àbúrò mi. Ah, àbúrò mi. Ah, àbúrò mi. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud.
Tell me what I'm gonna make you proud.
Oh, àbúrò mi gbọ́ mi.
Àbúrò mi
And I'm telling you I'm gonna make you proud.
Super D.
Oh, Super D, oh, on this.
Ẹ kúlẹ̀ sà. Ah, ẹ̀gbọ́n mi, ẹ lọ bí tẹ́ ń lọ yẹn mọ́ ni. Kí ló tẹ̀ lọ bí tẹ́ ń lọ yẹn mọ́ sà?
Becky.
Sà.
Ibo ló ti ń bọ̀ àti pé ta ló drop ẹ?
Dayọ̀, ọ̀rẹ́ mi ni sà. Ọdẹ jáde ni.
Ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ sà, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi ni sà. Ok sà.
Kí ló farú wípa? Ṣé bọ́ ṣe wa mọ́tò eléyìí ni? Ta ló fún ẹ driver's license? What's your problem? Ṣé ojú ẹ̀fọ́, ṣé mo ṣe tún rọra kọjá, mo ti rí eré tó ń bá bọ̀ yẹn náà ni mo ṣọ́ra fún ẹ láyè pé kò lọ́nà o tún wá cross mọ́lẹ̀. Kí ló ṣe ẹ́?
Tó bá ń make attempt láti ṣe anything bẹ́ẹ̀, máa fi kíní fọ́ ẹ lórí.
Bóyá ń bá mi sọ̀rọ̀, ọmọ èké, ṣé ọmọ èjì mi ṣá?
Kí ni age ẹ?
Èmi, I was born on 28th of March 1977.
Jẹ́ kó rí ẹ pé o.
Ṣé o mọ age ẹ? Ẹ má bínú sá, 992 náà bí sá. 998.
Ó fọ́ ni o, ṣàmọ́ age ẹ jọ, proof age ẹ fún wa kàn, jẹ́ ká kàn tiẹ̀ mọ̀, jẹ́ ká gbọ́ ní sùúrù. Kí ló ń ṣe ẹ́?
Mo kàn wú lásán ni.
Oníṣòmọ̀ age ẹ.
Mo wú lásán ni, mo kéré ni mí.
Proof age ẹ fún mi, jẹ́ ká gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ nípa age mọ̀. Ṣẹ́rí kò sówó kankan lọ́wọ́ mi bí báyìí. Ẹ jọ̀ọ́, ká ní mo pẹ́ máa kọ́ mi mọ́lẹ̀ ní gbogbo tí mo ná bí tí mo ti ń bọ̀ máa ti kólẹ̀, but mo ní chain bí báyìí, mo ní chain tó sì lè worth tẹ́lẹ̀.
I see. Wobi wobi wobi. I see. Ó rí i pé ó dà pé nǹkan kan ti ń fẹ̀jú mọ́ ẹ. Ẹ sọ fún mi, ṣé ìmúra wa báyìí bó ṣe rí yín sìn, ṣé ó sọ pé ó jọ ìmúra olè lójú ẹ? Ẹ àbí nǹkan tá a gbé sídìí ó mọ ètò ń tàṣà, ó wọ́n sọ pé ṣáà mọ èjẹ ẹ, sọ èjẹ fún wa náà, jẹ́ ká gbọ́.
Ẹ má bínú, kí ni mo ṣe gangan tẹ́ bá kí n ṣolè? Kí lẹ̀ṣẹ̀ mi gangan? Ẹ pàgbẹ́ gbàgbé nípa age. Okay, ẹ má bínú, ìjọ ọmọdé ni mí, please.
Kò ní dáa ká má sọ nǹkan tó ṣe fún ẹ.
Of course.
Àtìgbà tó ti wà nínú eatery látijọ́ wa ń bẹ̀. Èmi ń ṣọ́ ẹ gbogbo bó ṣe wà ń bẹ̀ pẹ̀lú ọmọ tó ń gbé káàkiri yẹn. Gbàtẹ́jọ́ jáde, àtúnjọ jáde náà ni.
Mo kú, mo gbé, mo dáràn.
Ọ̀gbẹ́ni, gbẹ́nu sọ̀, gbọ́ tó ń sọ.
Títí tó fi lọ drop ẹ.
Mo ti gbọ́, ẹjọ́ ń torọ́ lẹ́ẹ̀, má bínú. Mi mọ̀ pé ìyàwó yín ní ṣẹ́rí láti sìn lọ tí mo ti wá mọ̀ pé ìyàwó yín ní báyìí. Ẹ lè rí mi àti
Are you mad? Ṣé mo ever sọ fún ẹ pé ìyàwó ẹnìkankan nínú àwọn táwa ń bí ni?
Ẹ má bínú, ẹ ṣáàjọ.
Listen, gentleman, listen good.
Ẹ jọ̀ọ́.
Ọmọ Becky tí mo jọ rí yín yẹn, mi gbọ́dọ̀ jọ fojú kan yín mọ́.
Àṣẹ ti gùn bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí. Àṣẹ ti gùn bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí.
Tí mo bá tún jọ fojú kan yín méjèèjì, ẹ̀mí ẹ̀ máa lọ sí o.
Ẹ má mẹ́rin ní fojú kan wà mọ́, mẹ́rin lè fojú kan wà mọ́ lágbára Ọlọ́run.
Yeah, that be the case. Wọ́n láti jẹ́ kó mọ̀ wípé àwa bí.
No, mo ti mọ̀ already.
Wọ́n má worry. Ẹ jẹ́ kó mọ̀ pé
Mo ti mọ̀ already sẹ́. Mo ti mọ̀ pé mọ̀ sá.
Àbórí ẹ̀ yìí ṣá.
Fọ́ọ̀kì ni wọ́n yé orí mi orí mi yá.
Àwa ló bá rí pé ṣàmọ́ èjì ẹ̀ lọ́mọ èjì ìyá ẹ̀ lọ.
Yé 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 ah, orí mi o.
Aunty Becky.
Oh, Sister Tinuke.
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ wo ọjọ́ kan pẹ̀lú iṣẹ́ wa, okay.
Mo wà okay.
Ẹ jọ̀ọ́, Báyọ̀ nǹkan, mo ti ń pe nọ́mbà ẹ̀ for days, kò gbé, and it's unlike him, ó yẹ kó ti pè mí padà, mi ò rí call ẹ̀.
Wọn ò lè gbé kọ́ ọ. Ṣé yóò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni?
Kí ló ṣe?
Ẹ̀gbọ́n mi wà lọ́sípítù láti jọ́ ọjọ́ yìí.
Hospital? Kí ló ń ṣe?
Ah, àwọn guys kan lọ́nà lọ attack wọn.
Guys.
Èmi kò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀. Nígbà tí mo délé lọ́wọ́ explain everything fún mi. Hospital gan ló wà láti jọ́ ọjọ́ yìí.
Guys, kí ló pa wọ́n pọ̀? Kí ló fẹ́ gbà? Kí ló fẹ́? Kí ló jọ fà pọ̀?
Ẹ wo, èmi ò understand.
Ẹ wo, hospital wo tiẹ̀ nínú?
Ẹ ṣe ẹ ní sùúrù, Sister Becky, máa ní sùúrù ni. Ká ṣáà dúpẹ́ fọ́lọ́run, ẹ̀gbọ́n mi ti response to treatment.
Oh, thank God, níbo lọ hospital yẹn yẹ kí n lọ síbẹ̀.
Ẹ wo, ẹ máa farabalẹ̀ ni, èmi gan fẹ́ lọ wò wọ́n lọ hospital tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So ẹ jẹ́ ká jọ wọlé ń sìn kí n change aṣọ, àdẹ́jọ lọ.
Ẹ wo, yẹ ṣe kí ẹ ṣe kí.
Ẹ wo, ẹ máa ní sùúrù ni, ká ṣáà máa dúpẹ́ fọ́lọ́run pé kò pọ̀ ju bẹ́ẹ̀ lọ.
Ní sùúrù.
Ẹ wo, ẹ máa ní sùúrù náà ni.
Àbúrò mi, gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà, gbọ́ ohun tí mo bá ń sọ. Ah, eh. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Àgbà ló mọ̀ bí àwọ̀ sí.
Okay.
Ẹ máa gbórí yẹn díẹ̀ díẹ̀.
Okay. Ẹ ṣé.
Mo lérò pé àwọn pains ẹ̀ ti ń relieve ní ṣá.
Actually, ó ti yàtọ̀, but orí fífọ́ yẹn ń ṣe mí, ó sì ń ṣe bí bí bí.
Ẹ má worry, tí dókítà bá ti dé sìn, máa explain everything fún wọn. Ṣé gbọ́?
Ẹ ṣé gan.
Sister, ẹ kú tọ́jú.
Dayọ̀, ṣé o mí báwọn tó wá attack ẹ kan tó ń sọ fún ẹ ní pé kò fi mí sílẹ̀?
Wọ́n ní pé tí mi bá fi ẹ́ sílẹ̀, wọ́n ní késekése ni mo rí. Wọ́n ní ṣé mo dẹ̀ mọ̀ pé késekése yẹn àbúrò ló jẹ́ sí kàsàkàsà. Tó túmọ̀ sí pé n táwọn máa ṣe fún mi lẹ́yìn yẹn máa jẹ́rè lọ.
Definitely, nǹkan tó ṣe é yìí, ẹ̀gbọ́n mi máa mọ̀ nípa ẹ̀. Àwọn tó ṣe é báyìí, ẹ̀gbọ́n mi máa mọ̀ nípa ẹ̀. Bóyá ẹ̀gbọ́n mi ló rán wọn, ó dẹ̀ ti ń ṣe tipẹ́ o. Ṣoré lè yìí, ó ló máa fi ṣàṣemọ́. Because nǹkan tí màá ṣe fún kò ní láìka rẹ̀. Wo Dayọ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí n sáré délé, ṣó ti gbọ́?
Mo ń bọ̀, jẹ́ kí n sáré délé ṣùgbọ́n.
Wait, wait, wait. Jọ. Lákọ̀ọ́kọ́, èmi ò sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ni o. So máa try láti take everything easy o. And àsìkò tá a wà yìí, ọ̀rọ̀ jà kọ́ o. Owó ni mo need o. Níbi tí mo wà yìí, owó ni mo need badly. Mi ò dẹ̀ buoyant. Please, mo need owó lọ hospital ìjọ.
Ṣórí ń pàtó owó yẹn kékeré nìyẹn, má worry, a máa sort yẹn out. Bọ́ ṣoré ẹ̀gbọ́n yìí máa lọ dì pẹ̀lú wọn nílé lálẹ́ yìí.
But má jà.
Má worry, ìwọ ṣáà calm down, a máa settle gbogbo àwọn bills yẹn, bọ̀ jẹ́ kí n délé, mò ń bọ̀, ṣó ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Má fa wàhálà o.
No, a má worry, wá á gbà lé.
Má fa wàhálà o. Má fa wàhálà o.
Ẹ̀gbọ́n mi, ṣé wọ́n lẹ̀ ń wú yẹn? Ṣé fẹ́ pọmọ lọ́wọ́ sí mi lọ́rùn ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, you are my brother, not my father. Kí ló dé? Please, I'm warning you for the last time. Stay away from my boyfriend.
You just shut up your mouth. Shut up! Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Wo ó jẹ́ lọ sọ fún kó má dẹ́mi ara ẹ̀ légbodò. Màrìwò lórí yẹn, egungun sì ń bọ̀. You have to stop
Tí o bá stop nǹkan, tí o bá stop, ṣé wọ́n ń sọ ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Ṣé wọn kì í bíyàn léyàn náà bí mi lẹ́yìn ni? Ah, kí ló dé gan? Listen, it's my life. You can't decide how I live my life. I love Dayo and nothing, nobody can ever change that.
Becky! I am your only brother, your only relative, the only family you have. Nǹkan tí bá fẹ́, òun ló máa bá mi fẹ́, and that is final.
Eh eh, final kọ́, semi-final ni. Ṣé fẹ́ gbọ́ mi? If anything happens to Dayo, you will regret having me as
I won't regret anything. Nothing. Absolutely nothing. À ń gbàdìyẹ lọ́wọ́ kú.
Guy, guy, listen, pẹ̀lú gbogbo education wa, pẹ̀lú gbogbo exposure wa, kò ẹ kó jẹ́ ìwọ náà máa bá nídìí wípé kò máa go against your sister láti choose ẹni tó wù, láti choose ẹni tó kàn ẹ́ fẹ́. I mean, respect ẹsẹ̀ o. Honestly, I'm highly disappointed. Kò ẹ kó jẹ́ ìwọ náà.
Ọ̀bọ yóò dẹ̀ fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Kí ló ń sọ bẹ́ẹ̀ yẹn? Nǹkan tó bá wọn lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. As far as I'm concerned, I want the best for my sister. That's it.
Yes, everybody ló fẹ́ the best, especially fẹ́ni tó bá díẹ̀ sí àtẹ̀yàn, but all the same, wọ́n ní láti take it easy.
O ṣe pàdé mi. Thank you very much, my friend. Thank you very much, my brother. In fact, you deserve some accolades. Good. But this is family issue. All right? Mo ò fẹ́ distraction kankan fábúrò mi rárá. I want her to face her education. And that's it.
Ẹ̀gbọ́n àbúrò.
Ẹ ṣe.
Ká tún pè é lórí ẹbí.
Ìyẹn náà tún dà.
Ṣá take it easy.
O ṣe.
Because àwa tá a súnmọ́ ẹ la máa understand nǹkan tó sọ yìí. Àwọn èèyàn ní understand. Just take it easy.
Everything you've said now is noted. All right?
Ẹ ṣé o.
Kí ló fẹ́ mu?
Ah, bí mi yẹn, anything tó bá ti wà. Yẹ ká máa fà á lọ.
Madam, ẹ kú jókòó. Yes, ẹ kú jókòó, wọ́n ní ẹ bèrè wọn.
Bẹ́ẹ̀ni, mo ní kí n tún wá rí i. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo pátá bá lè sà. Kára ọkọ mi yẹ, ẹ jọ̀ọ́, help me, má jẹ́ n lose ọkọ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, dókítà. Ṣé rí nípa tó owó yẹn, kékeré lówó ẹ wo, ẹ̀yin ṣàtẹ̀bà mi tọ́jú ọkọ mi. Ṣé rí owó yẹn máa san fún yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam, bẹ́ẹ̀ ṣe dé ìmúrò bẹ́ẹ̀ tí kówó yẹn wà ní. Ó dà pé ẹ̀yin gan fúnra yín lẹ máa pọkàn yín báyìí.
Ah, ẹ wo dókítà, ẹ má jẹ́ n lose ọkọ mi, ẹ má jẹ́ kó kú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ dókítà, help me, ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tá a lè ṣe sí i, tá a bá ró kò sí báyìí fẹ́ treat wọn. I understand feelings but it's beyond my power, ma. Kò sí nǹkan tí mo lè ṣe fún yín.
Ọlọ́run, gbogbo mo ti fi owó báyìí. Dókítà, ẹ jọ̀ọ́.
Madam, ó kọjá agbára mi, kò sí nǹkan tá a lè ṣe sí àfi kẹ́ try kẹ́ ọ̀nà kan náà kẹ́ fi wá rí.
Dókítà, ṣé ẹ bá mi wọ́n?
Madam, mi ò lè parọ́ fún yín, kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Uncle Jídé, èdè ìjọ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ fún yín látàárọ̀. Ẹ má ṣe báyìí fún mi, ẹ má jẹ́ kí n lose ọkọ mi, ẹ jọ̀ọ́ náà.
Sister Péjú, èmi ò lè mi ò gbọ́ yín. Àdóṣà lọ́rọ̀ kan tèmi ti ń bá yín sọ látọjọ́ ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ mi níwò. Ẹ wá nídìí ẹ̀kún mi ń sìn, ẹ̀yin ń bọ̀ wá bá mi. Gbà fún rí oúnjẹ ní gbà fún gbàdà.
Àbí mi ò ní mi ò ya yín náà.
Ẹ wò ó, ó dàbọ̀ ọ̀rọ̀ mi ò yé yín dáadáa. Ṣé mo pé ìyàwó lé ni mí? Married woman ni mí. Kò dé dá kíyàwó lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run jọ̀ọ́.
Ìyàwó lé ni yín, àbí? Èmi mọ̀ pé ìyàwó lé ni yín, àbí? Ó ṣáà ní nǹkan táwọn ẹgbẹ́ yín ṣe, àbí? Ṣèbí ìyàwó lé ni yín, kò sí problem.
Ẹ bọ̀dá Uncle Jídé, ẹ má ẹ àá àti sọ̀rọ̀ tán náà, ẹ já sọ tán.
Ẹ dá mi lóhùn, time wà, èmi níbi tí mo fẹ́ lọ.
Ẹ má lọ, ẹ jọ̀ọ́.
Mo ń gbọ́ yín o, kí lẹ fẹ́ sọ?
Ó dáa, ṣe promise mi pé tí n bá ṣe nǹkan tẹ́ fẹ́, ẹ̀yin náà máa ṣe nǹkan tí mo fẹ́.
Tẹ́lẹ̀ ńkọ́, àṣebẹ́yìn lẹ́ ń wá, ẹ̀yin lẹ́ ń dá, ẹ̀yin lẹ́ ń dílé náà.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ó yá, èmi ti dáhùn, ó yẹ jẹ́ ká máa lọ torí a níbi tá a ti fẹ́ sọ̀rọ̀. Ká parí ọ̀rọ̀ wa kí deal wa dẹ̀ sí o, àbí? Ẹ wọnú mọ́tò, ẹ wọnú mọ́tò ká máa lọ, àbí? Hello, manager, ṣé yàrá tí mo máa ń lò yẹn ṣó ṣì wà nílẹ̀? Ok, mò ń bọ̀ nsìn. Ẹ mo ní àríyá kan, mò ń bọ̀. Ok, mo kàn yín lára tán.
Díẹ̀.
Kí ló ń pè mí fún? Sọ fún mi, kí ló dé tó fi ṣe nǹkan tó tó yìí fún mi? Kí ló dé wá? Nǹkan tó jẹ́ tèmi nìkan ṣoṣo, ó wá ń pín káàkiri, ó ń pín kiri, ó ń pín kiri. Ah! Oh my God.
Ẹ wo ọkọ mi, ojú ẹlẹ́dàá yín dẹ̀ tó mi ìpín káàkiri. Ibì kan ṣoṣo náà mo ti ṣe, and I did it because of you. Ìgbà tí dókítà ní kí n lọ wọ́wọ́ wá, àwọn ẹbí yín, ọ̀rẹ́, nobody ready to help, and I need to find for solution. Nǹkan tí mo ti ṣe ní láti save life yín, mi lè jẹ́ kẹ́ kú, ẹ jọ̀ọ́.
No, it's not because of me.
Oh,
Nǹkan tó ṣe ó ṣètòrí ara ẹni náà.
oh,
Wá ti fi mílẹ̀, wá ti jẹ́ kí n kú. Kí n kú ó bẹ́ẹ̀ tàjú pé kójú mi máa rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ lọ.
oh,
Ìgbọ̀nsẹ̀ kí ń létí àwọ̀ ọbẹ̀ gbẹ̀gìrì tó bá kúrò lójú kò ní tán lọ́kàn.
oh,
Kò ní kúrò lọ́kàn díẹ̀. Ah, no, no, no.
lójú ẹjọ́, mo bínú ẹjọ́.
Listen, listen, ṣo fẹ́ gbọ́ tèmi? Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yóò lè work. Nǹkan tó lè pí àwa méjèèjì ni pé ká separate.
Oh,
Yes, because tí bá kàn sọ pé bóyá mo kàn consider ẹ, mi ní fẹ́ nókun èèyàn lọ́rùn because mo kàn lè lọ wò ó ń jọ̀kan kí n lọ gbá o ti ṣèkọ́ báyìí fún mi kí n lọ pẹ́ mi ìdẹ́fẹ́ nókun èèyàn lọ́rùn.
oh.
Yes.
Ẹ má ṣe bẹ́ẹ̀ di ẹjọ́, ẹjọ́. Olú. Díẹ̀. Ṣé mo tún wá jẹ̀bi ní báyìí tó lọ́lọ́?
Ó jẹ̀bi o.
Ó jẹ̀bi, ó jẹ̀bi, ó jẹ̀bi, ó jẹ̀bi látàyè lọ́dọ̀rùn.
Ah, my dear, àbí ṣé ẹ̀yin òwò nǹkan tá a jọ ń wò yìí ni?
Ojú tèmi fọ́ ni mo ti sùn gbà tán wò ni.
Ládùúgbò wa láti obìnrin ṣe lórí ọkọ ẹ̀.
Ó jẹ̀bi jù.
Ó tún padà ó jẹ̀bi.
Kò ṣe jẹ̀bi.
Inú ó ń tẹ̀ láti gbẹ̀mí ọkọ ẹ̀ lánìí náà, kò fẹ́ kókó ẹ kú hospital yẹn ní náà. Àbí ẹ̀yin ò rí condition tí doctor fún ni?
Ẹ̀mí ọkọ wo ló fẹ́ gbàlà? Àbó tí ń wùn ṣe tẹ́lẹ̀. Àkéènì àbó ti fall in love ẹni yẹn kò mọ bó ṣe máa ṣe. Opportunity ló ní pé ọkọ ẹ̀ sick, ìyẹn eléyìí. Kí ló ń tà láti sọ? Ǹjẹ́ wọ́n mọ̀ ẹ́ pé bọ́yìí máa sọ lóòótọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ rí o? Wọ́n ní kò sí ewé kan tó máa jábọ́ lára igi báyìí tọ́lọ́wọ̀n ní mọ̀ sí. Kó tó lè di wípé èèyàn ọkùnrin wà lórí obìnrin, kò yẹ kó tó lè come, ara obìnrin á ti move. Tọkọ èèyàn ò bá dẹ̀ sí ń bẹ̀, báwo lára ẹ̀ ṣe máa move? Àbófilẹ̀ bóyá wà yìí, ṣó lè búra sí kó wò ṣe yes yes, ṣé kò ṣe yes? Àbọ̀ fúnra rẹ̀ ò gbádùn ẹ̀.
Ah, my dear, obìnrin yóò ṣe torí nǹkan kan, torí ọkọ ẹ̀ ni, àbí ṣé èmi nǹkan tí mi ń rí ni?
Àbí kí ló ń try láti sọ? Ìwàkuwà ló wù ìnà o. Kò sí nǹkan kan tó wù kó lè ṣẹlẹ̀ tó yẹ kó gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò ṣe èmi àṣe ni. Tí yẹn bá sọ pé òun ò ṣe, ó ká ẹni tí ẹni Ọlọ́run á dẹ̀ tẹ́ mí. Ó nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń mislead ara wọn nítorí àwọn nǹkan tí ò tó nǹkan. Bẹ́ẹ̀ ni náà, ó sọ fún mi sìn pé tó bá yẹ pé mi ni wọ́n ń rù káàkiri ń sìn, tí mo wà ní position tí irú eléyìí tí bọ̀bọ̀ yẹn wà yẹn sìn, wàá lọ ṣe nítorí tèmi.
Ọlọ́run bá ò ní jẹ́, èmi ò ní rábúrú lágbára Ọlọ́run.
Fi yọ̀ ọ́ lẹ̀, ok, ẹ fi yọ̀ ọ́ lẹ̀. Ká sọ pára mi ò yá ń kọ́, ṣó o lè ṣe irú ẹ̀?
Nínú kò tí ẹ̀ ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run nínú ilé tèmi, èmi ò ní rábúrú àbí ṣé.
Máa change ẹ̀mẹ́ lọ́wọ́ o.
Má sọ di nǹkan mímọ́ ẹ lọ́wọ́ tí mò ń sọ ló dáhùn yẹn o. Àní ṣé o lè ṣe irú ẹ̀ tó bá jẹ́ pé èmi ò ní ara mi ò yá? Ṣé o lè gbà kéèyàn kan bá ẹ lájọṣepọ̀ nítorí owó pé kó o lè fowó tọ́jú mi? Ta ló rán ẹ?
Ọkọ mi, tó bá jẹ́ pé ọ̀nà kan ṣoṣo tó kù tí máa fi gba ẹ̀mí ẹ̀ là nìyẹn, ah ah, mo lè ṣe.
O lè ṣe é?
Ẹ nà ń.
Bíi pé so o lè gbà kí ọkùnrin mi gorí ẹ nínú ilé mi nítorí condition kan, so o lè ṣe?
No, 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 no.
Kò lè fi ẹ lẹ́nu lè ní yes, máa ṣe náà, máa jẹ́ kọkùnrin mi gorí mi náà, mo lè ṣe yes, máa lè ṣe yes, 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 nítorí pé kí ara ẹ lè yá. Àbí kan tó sọ fún mi kọ́ nìyẹn?
Mo má ronú bá yẹn. Ṣé bí fíìmù lájọ ń wò? Ìwọ fúnra ẹ náà ló dẹ̀ ra fíìmù wálé náà. Ó yẹ kó lè tó gbogbo ilé náà.
Mo fẹ́ fi mọ̀ wọ ẹni, mo dẹ̀ ti rí ìwà ẹ̀. Ìwà ẹ ti jẹyọ láti inú fíìmù yìí. Mo ti mọ orúkọ tó lè ṣe.
Àánú
O lè bá ọkùnrin ní àjọṣepọ̀.
láíláí láyé láyé àwọn ọmọ bá ti ah ah, ìwọ ah ah, bẹ́ẹ̀ lẹ́rù mi lẹ́yìn ẹ̀ ọkọ mi.
Kò sí wàhálà. Ẹ́ kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Kò sí nǹkan tó jọ.
No, ó ti yé mi, ó ti yé mi. Mo ti mọ irú èèyàn tó jẹ́, mo dẹ̀ ti mọ irú ìfẹ́ tó ní. Kò sí, no, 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 kò sí wàhálà.
Ah ah, ṣé ó ń ṣe mí? Kí ni fíìmù? Kí ló sì dé tó gbogbo eléyìí? Ṣé bá jọ wo fíìmù ni?
Mi gbọ́ kọ́ọ̀lù yẹn báyìí, ó ti bà mí gan. Mi mọ̀ pé nítorí ọ̀rọ̀ owó ni. Ẹni tí tó bá ti jẹ mọ́rọ̀ owó, wọ́ pé mi. O nídìí ẹ, o nídìí ẹ kan ronú, o lè create ẹ, kò kàn wo nǹkan kan, o lè parọ́ gbowó lọ́wọ́ mi, mi ò mọ̀ ẹ́. Pé gbà wo 15 ló béèrè, ₦20,000 ló wà bẹ́ẹ̀.
Thank you, sir.
Ó ti yẹ ń sìn.
Ẹ ṣé gan, mo really appreciate it.
You welcome.
Ẹ ṣé gan, sir.
This is nothing for a beautiful girl like you.
Oh, thank you.
Tó
Thank you. Ọlọ́run á jẹ́ kí n lè san oore fún yín o, ẹ ṣé gan.
mo gbọ́.
Mo ní Ọlọ́run wá bá mi san yín lẹ́san rí. Ẹ ṣé gan, sir.
First one yẹn tiẹ̀ dùn ju second one yẹn lọ, mo kàn fẹ́ kó repeat ẹ̀ dáadáa ni. Mi mọ̀ kó máa change ẹ̀. But Ọlọ́run á jẹ́ kí o lè sọ ọ̀rẹ́ fún mi gẹ́gẹ́ bí ètò sọ lákọ̀ọ́kọ́.
Ẹ ṣé.
Màá dẹ̀ gbàdúrà pé o ò ní disappoint me.
Ẹ ṣé gan, sir.
O ò lè ṣàmì pé o ò ní disappoint me.
Ẹ má wọ mí ní ẹ ṣé, mo appreciate ẹ. Ẹ ṣé gan. Ẹ ṣé o. Ẹ ṣé gan.
Thank you. Jẹ́ kí n ẹgbẹ́ ló kọ́ sí mi. Mo understand. No problem. Jẹ́ ká tètè máa lọ. Oh, sorry. Jẹ́ kí mi tètè máa lọ. Okay?
Ẹ ṣé gan.
Thank you. Thank you. Ó ṣe béèrè anytime tó bá tún ní ìdí kan báyìí, béèrè lọ́wọ́ mi o.
All right, ẹ ṣé sir o. Ẹ ṣé gan, sir.
Àbúrò mi gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà.
Becky, what's wrong with you? Kí ló tó dábàá wọ́n yẹn lóhùn? Kí ló ṣe é? Ó dẹ̀ ń pariwo mọ́, ó need gbogbo eléyìí náà. Kí ló tó dábàá bọ́ yẹn lóhùn? Ah, ah, why are you doing this?
Hey, I don't even understand her. Tó o bá tiẹ̀ ní fún bọ̀bọ̀ yìí ní chance, wá ṣe politely. Eléyìí tó fún látẹ̀ńṣọ́ wa kò dáa. Ah ah, not too good at all. Àti pé pàápàá ìsúnmọ́ ni òun là ń mọ̀ sí ẹni. Come on.
Ẹ dey try láti understand me. See, ẹ wo, tèmi yé mi o. Kò ṣe pé bọ̀bọ́ yóò wà òkè tó náà. But ẹ̀yin mi gbogbo yín báyìí lẹ mọ nǹkan tí mò ń pass through pẹ̀lú ẹ̀gbọ́n mi lórí àwọn ọkùnrin tó ń tẹ̀lé mi kiri. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà, please let me just be for now. Eh?
Ẹ wo bí ọ̀rẹ́ sórí nǹkan tí mo rí òrí o lórí ọ̀rọ̀ ọmọ yìí, ó ní láti jára ẹ̀. Ọmọ yìí kò love ẹ o.
Ẹ̀gbọ́n, mo love ọmọ yìí náà.
Ó love ọmọ yìí. A ní pé yẹn ò love ẹ, èèyàn tó yẹ pé kò fún ẹ látẹ̀sán rárá lórí pé gbogbo bó ṣe ń ṣe kò fún ẹ látẹ̀sán, so wá fẹ́ fúnra ẹ mọ́ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tí mo ní lágbára máa fi fẹ́ ọmọ yìí.
Nǹkan tó ní lágbára fífẹ́, òkè fífẹ́, kó fi study lẹ̀ kó máa fífẹ́, fi study lẹ̀ kó fífẹ́.
Ah, bọ̀ báwo ni ẹ̀gbọ́n ẹ̀ náà ṣe ṣe bẹ́ẹ̀? I mean, you are old enough to live the kind of life you want. Kò nice bẹ́ẹ̀ fún ẹ̀ ṣe choose fún now.
Exactly, you are right. A dẹ̀ lè sọ o, ó lè jẹ́ bọ̀dẹ́ ẹ̀fẹ́fẹ́ ni o.
Ọ̀ ṣé yẹn possible ni? Ọ̀.
Kí lẹ mean now? Kí ni gbogbo nǹkan tẹ́ tún sọ yìí? Uh-uh. See, it's not what you think.
Nǹkan tẹ́gbọ́n mi ń try láti ṣe fún mi, wọ́n dẹ̀ ti sọ fún mi already. Wọ́n láwọn ò fẹ́ kí n fẹ́ ọkùnrin kankan nílùú tàwa yìí rárá. Yeah, wọ́n láwọn fẹ́ kí n travel out of the country.
Oh.
Yeah, kí n wá fẹ́ èèyàn tó white, ṣé understand now?
Ẹ wò, yé mi, ó ti yé mi báyìí. Ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ citizen wọn. Ṣé mọ̀ pé tó bá ti ní ọkọ sọ̀hún tó dẹ̀ ti bímọ, automatically òun náà ti di citizen.
Wọ́n ti di citizen. Ó ti yé wa.
Citizen making.
Ó ga jù, ìyá ìlú òyìnbó.
Ìlú òyìnbó straight ní ìlú òyìnbó straight, ìlú òyìnbó yá.
Ọmọ tó ń sọ.
Àbúrò mi gbọ́.
Kí ló ṣe yín tójú yín lè báyìí? Kí ló ṣe mood yín?
No change. Mood mi ò ṣe ní change. Ohun tó ṣe fún mi, bó ṣe ṣe mí, òun náà ló bá mi yín sìn. Á, kí ló ṣẹlẹ̀? Ah, ìgbà tí mò ń mọ̀ Becky tiẹ̀ tí ò bá lè wá bá òkè tèmi dayọ̀, ṣé mi dẹ̀ ní gbéra mi wá síbí? Ṣé mi ní wá? Má wà.
Ẹ fọ́ ní gan ṣá.
How are you?
Hi, good afternoon.
Ọ̀rẹ́ mi ni.
Good afternoon, sir.
How are you? How are you doing?
She's my friend, Tọ́pẹ́ lórúkọ ẹ̀.
I think I've seen her face there once. Yeah, right.
Yeah.
Tọ́pẹ́, Tọ́pẹ́, are you responsible?
Yes, I am.
You are. Ah, ó jẹ̀bi. Ó jẹ̀bi, no problem.
Ó ti máa ń sọ̀rọ̀ yín fún wa tipẹ́, sir. Pleased to meet you, sir.
Oh, thank you. Thank you. Ó ṣé gan jàre. Problem. Ah. Wàá ti máa wò ó pé mi ò wá friendly, right? Ọ̀rẹ́ ẹ ni. Ohun tó sọ mí dà lórí yẹn. Èmi ló yẹ kí n ti kọ́kọ́ nawọ́ sí ẹ, kí n ti embrace ẹ bí mo ṣe rí ẹ tó tiẹ̀ tún sọ, but ohun tó kó sí mi lórí ò tiẹ̀ jẹ́ kí n farabalẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ pẹ̀lẹ́. Wá bí mo ṣe rí ẹ̀yin náà sì ṣé wà lọ change kí nǹkan tiẹ̀ gbé yín jáde at least for the first time àti ẹ̀ tún lè máa fi yẹn sọ̀rọ̀.
Ah, ẹ wo sir. Mo ní test ní school lọ́la and àwọn mates wa ti wà ní school tó ń revise.
Yes, sir. And 4 unit course ní course ẹ̀, a máa ní láti take it serious, sir.
Yeah.
Ẹ ní test lọ́la, 4 unit course. Course wo ni ẹ?
Ẹ lè mọ̀ sir, GST 321 ni, sir.
GST 321. Lórí kí nìyẹn? Topic wo? Topic wo? Ah, no problem. But why tó fi ń ṣe lé fún mi náà? Kàn try láti avoid me, o ṣáà ń push me one way or the other, o kàn turn me down. Kí ló dé? Mo love ẹ now, mo dààmú lórí ẹ. Tí ẹ kó respect fact pé mo ń fi gbogbo nǹkan sílẹ̀ wá bá ẹ ní hostel mi. Please. Orí reason tí mo fi béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan pé ṣo responsible.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó bá responsible dáadáa tó dẹ̀ wà báyìí, ọ̀rọ̀ tó bá sọ, ìkejì ẹ máa gbọ́, wọ́n dẹ̀ máa lè understand. Let me talk to her. I love her. Tí mi ò bá love ẹ, mi ní máa wá síbí. Please. Jọ̀ọ́, please. Jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú ṣe next time.
Okay. Opportunity téèyàn bá ní kò kí mọ iye ẹ̀ àfìgbà Ọlọ́run ní jẹ́ kó jọ bọ́ máa méjì lọ́wọ́. Mo love ẹ, mo love ẹ, mo love ẹ, please.
I will, sir.
Eh?
We are sorry, sir.
No problem, màá send owó sí ẹ tó bá tiẹ̀ lè tẹ̀lé mi lọ ṣe fàájì lé ní for the first time, at least màá send owó sí ẹ kó bá mi fún ọ̀rẹ́ ẹ̀ náà ní ₦20,000.
Ẹ ṣé gan ni, sir.
You're welcome.
Ẹ má worry, sir. Next time, òun náà ò ní fẹ́ sọ bẹ́ẹ̀.
Next time. Okay.
I take care.
No problem. O tiẹ̀ lè hug mi. Kò sí goodbye kiss, kò sí hug. Kò sí wàhálà, kò sí wàhálà.
Kí ló feel nípa party táwọn institute fẹ́ ṣe yẹn ká lọ?
Hi, guys.
Oh. But why do you guys stay long like that? Kí ló dé now? Lórí pé kẹ̀kàn síyàn jáde, kẹ̀kàn discharge èèyàn, ẹ wá pẹ́ tó yẹn.
Anna, ọ̀rọ̀ Màríbóyè sàn yẹn mọ̀ tó bá rí máa yẹn very very handsome, tó bá tó wá ní opportunity láti meet ẹ, you guys would know how much he loves our friend.
Really?
Ah, ó dẹ̀ dùn mí ṣá, mo dẹ̀ fẹ́ tẹ̀lé wọn jáde o. Ó yẹ gist wa, kí ló ṣẹlẹ̀?
Ladies, máa yìí ti marry, for crying out loud. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi married man ṣe. Mi fẹ́ embark on a journey of no future. And tẹ́gbọ́n mi bá gbọ́, wọn ò ní like ẹ̀.
Òótọ́ dẹ̀ ni o, mo dẹ̀ feel ẹ o. Bó tó bá jẹ́ bẹ́ẹ̀, Ó ṣe pé wọn kò sọ fún wọn, kò kọ̀ yé waste time man yẹn, àbí?
Yes, no. Mo feel pé nǹkan tó lè ṣe lélẹ̀. Tó bá wà conducive area, bóyá like bar, ibi tó ṣà quiet, tó feel pé ẹ ti lè sọ̀rọ̀ tó lè understand. Tí wà tí wọ́n bá sọ̀rọ̀, kó ṣàlàyé gbogbo nǹkan tó feel, nǹkan tó wà ní mind ẹ̀. Tó bá ṣàlàyé fún wọn, mo feel pé ó yẹ kó understand. And bẹ́ẹ̀ ṣe sọ pé man yìí ó nice tó bó ṣe ń ṣe, mo feel pé ó máa understand ẹ better.
No, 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 no. Mi ò feel pé ó máa work. Pẹ̀lú bí wọ́n ṣe sọ pé máa yẹn love ọ̀rẹ́ wa tó. Báwo ló ṣe wá fẹ́ pé jókòó bá sọ tó máa fi understand pé ah, no, I don't think it's possible.
Okay. Màá try best mi láti pè kí n bá sọ̀rọ̀.
Yes.
Mo dẹ̀ hope pé ó máa understand o.
Yes, no. Èmi ṣe feel pé tó bá bá sọ, ó máa gbọ́.
I hope so.
Ah ah.
Sister mi,
Bó lẹ ti ń dàbọ̀?
ẹ wo ilé náà ni.
Bó o sọ fún mi pé òun bọ̀ náà.
Ẹ wo sister mi, mo wá rí yín ni.
Kí ló ṣe ẹ́? Kí ló dé tójú ẹ̀ rí báyìí?
Ṣé rí, sister mi, inú mi ò dùn rárá o.
Ẹ́ mo dáràn.
I'm not happy at all.
Kí ló ṣe ẹ́? Tell me, what is it? You know you are my only sister.
I know. Ẹ wo ọ̀rọ̀ Fúnṣọ́ ni o. Ó dàbí pé Fúnṣọ́ ti ń rìnrìn kùnrin, àǹtí mi. Ó ti ń rìnrìn kùnrin, ó ti fẹ́ máa kó àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ pípọ̀ káàkiri ìgboro. Ní nǹkan tí mo fi etí ara mi gbọ́, but the only thing tó kún wá bẹ́ẹ̀ ni pé mi ò tí ì mú Fúnṣọ́ báyìí lọ́rùn ọwọ́. Mo kàn ṣe ń gbọ́ lásán ni. Ìdí nìyí tí mo fi wá sọ fún mi torí pé mi ò fẹ́ gbà láàyè kó wá fi hypertension pa mi sínú ilé.
Ọlọ́run tẹ̀ ní fún níyẹn ṣe. But I just listen to you now. From nǹkan tó sọ́nsìn, ó ní ò tí ì gbà lọ́rùn ọwọ́.
Yes.
So kí wá l'assurance pé ó ń ṣe? Eh? Sis, I need you to be very careful. Mo fẹ́ kó ní sùúrù. Kó jẹ́ ká gbámú. Kò yẹ.
Ẹ àǹtí mi, nǹkan tí mò ń sọ yé mi o. Ṣé ọ̀rọ̀ sùúrù nìkan tó wà lẹ́yìn ni? Kí n ṣe sùúrù? Hey.
Sis, sis, ó máa ṣe sùúrù náà ni. Ó lè ṣe confirm ẹ̀ pé o ò tí ì mú báyìí. Jẹ́ ká mú báyìí kó wá mọ́ra tèmi máa fi dá. Sùúrù ni kò ṣe ṣùgbọ́n.
Ti gbọ́.
Ìyàwó Fúnṣọ́.
Ti gbọ́, tó wá pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, mo ti gbọ́.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Jẹ́ ká mú ná.
Màá ṣe sùúrù.
Ká tó mọ nǹkan tá a máa ṣe.
Okay.
But kò ní díẹ̀ mi.
Mo ti gbọ́.
Mo trust ẹ.
Mo ti gbọ́.
So ṣé wàá rẹ́rìn sí i?
Of course, mo ti rẹ́rìn.
Jaiye, ó jókòó.
Ma? Yes.
Wẹ́n tó wà ní fún mi. Ṣọmọ ẹni náà.
Mẹ́ni tó wà bẹ̀.
Okay. Fúnṣọ́ ọkọ àbúrò mi nìyẹn.
Oh, wow. He's handsome.
Fi yẹn sílẹ̀. Anyway, àbúrò mi ló complain fún mi pé ó ń ṣe ṣìnà. Ààrẹ tí ì gbámú, bẹ̀mí fẹ́ gbámú. But mo pray pé kó má jẹ́ òótọ́. I want you to tell him I need information ASAP.
Is that all?
That's all.
Well, ẹ ti gbéṣẹ́ fèmí. Iṣẹ́ dẹ̀ ti di ṣíṣe nìyẹn. A máa fún yín feedback.
I appreciate. O ṣé gan.
All right, I have to be on my way.
Nice day.
And you too.
Sure.
Mo really appreciate yín gan. Because látìgbà tí mo ti mọ̀ yín, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín tí ẹ kì í ṣe fún mi. Because despite level of relationship wa, ẹ ṣì ń help mi náà anytime tí mo bá béèrè. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín tẹ́ kì í fún mi. Because tó bá jẹ́ wípé ọkùnrin míì ni, ó máa insist pé ó dìgbà tóun bá get down pẹ̀lú èèyàn kóun tó lè help. But yours is not like that.
Ó ṣe gan, mo appreciate gbogbo nǹkan tó sọ. You know what? Just go straight to the point. Kí n lè mọ ọkàn mi, àyà mi ò lélẹ̀. As in, sọ kí ló ṣẹlẹ̀.
Actually, tẹ́ bá rántí pé ìgbà tèmi àti yín kọ́kọ́ meet, mo sọ fún yín pé mo ní boyfriend and mi ò lè double date. Cause mo ti rò ó, mo ti jókòó, mo ti rò ó, rò ó, rò ó. Mo wá wò pé the best thing ni pé kí n pè yín kí n explain fún yín.
Pé mi ní lè date ọkùnrin méjì lẹ́ẹ̀kan náà. Mi kò lè possible. Ṣé rí mi ní mind tẹ́ bá rí mi bí àbúrò yín or bí ọ̀rẹ́ tí a lè jọ máa advise ara wa. But for me to double date, as in to date you, kò ní lè work.
Gbogbo time tí o fi appreciate mi náà, tí mò ń sanwó, tí mò ń fún ẹ lówó, tó ń pè mí, tó ló nídìí kankan yẹn náà, ọkàn ẹ ò sọ pé ò ń date mi gbà yẹn?
Ẹ má bínú.
Àbí as in, báwo ló ṣe rí mi gbà yẹn? Ò rí mi bí pé ò ń date mi. Ah, ìsìn ò lè double date. Kò tiẹ̀ dá kí wọ́n double date náà, no problem. But tó bá yẹ pé kì í ṣe wípé bóyá o ti ní boyfriend tẹ́lẹ̀tẹ́lẹ̀, o lè fẹ́ mi, àbí?
Ọlọ́run ló mọ̀kọ ìyàwó ojú ọ̀nà.
Ah, okay. Mo ti understand. Mo ti understand. Kò sọ ọ̀rọ̀. Mi ò bínú bí àbínú.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ ní kò àpò yẹn ń ṣe problem. Àwọn yẹn ò nídìí kó sọ pé bí ò lọ. Nídìí. Báwo ni?
Sister, ẹ káàsán.
Mo wá.
Kò tẹ̀ need, kò need sir, kò need.
Kí wọn náà á ṣe ládùúgbò yìí?
Wọ́n rí ọ̀rẹ́.
Má tiẹ̀ worry, kò need náà. Ìwọ náà má worry, kò need.
Ṣe fẹ́ ṣe máa pẹ́?
Ẹ mo máa pẹ́, mi ò dẹ̀ lè pẹ́ ń bí náà. So ìkànnù méjèèjì ṣá, tó bá débi, tó bá bá mi, ó bá mi nìyẹn.
Any which way. Kẹ́ take care.
Okay.
Sister, ó dàbọ̀. Ó dàbọ̀ sir.
Ah?
Mo ti fẹ́ máa.
Àbúrò mi, gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà. Gbọ́ ohun tí mo bá ń sọ. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Àgbà ló mọ̀ bí àwọ̀ sí.
Ẹ kẹ sà, ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ ò mọ̀ mí. Mo rí yín náà, mo ti dá yín mọ̀ torí mo ti wo inú ilé yìí, mo ti mo torí mo ní picture yẹn ní orí fóònù mi, mo dẹ̀ ti wò round káàkiri.
Ẹ ní picture àdúgbò yìí lórí fóònù yín?
No, picture ojú yìí ló wà lórí fóònù mi, ojú yìí gangan ó wà lórí fóònù mi.
Ojú mi?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ẹ má bínú sà, kí ló ṣẹlẹ̀?
Kò sí kó má bàa sí ni. Mo ní picture yín lórí fóònù mi tẹ́ wọṣọ red níbẹ̀. Ọlọ́run níjà sọkún, àní rí ọ̀fọ̀ o. Ẹnìkan wà tẹ́ ń fẹ́, ẹni tẹ́ ń fẹ́ yẹn fi lẹ̀, kò lè pè yín.
Ẹ má bínú, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, aṣọ red báyìí lẹ wọ̀ nínú picture tó wà lórí fóònù mi. Tó ti yé yín sìn. Ẹ ti marry? Àmọ́ ẹlẹ́ni tẹ́ ń fẹ́. Ṣẹ́rẹ́ ni tẹ́ ń fẹ́ yẹn ni mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ fi sílẹ̀. Kò lè pè yín. Ní gbogbo ọ̀nà tí nǹkan fi ń pè yín, kò lè fi pè yín. Ẹ filẹ̀, ẹ má fẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún forúkọ Ọlọ́run, mo forúkọ ìyá yín, mo fi bẹ̀ yín bí mi tiẹ̀ mọ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ filẹ̀.
Àná ó rà ẹ ọmọ ẹni tẹ́mi fẹ́, ẹ̀mẹ́ tẹ́mi fẹ́, ẹni tẹ́mi fẹ́ yẹn, òun gangan ni egun ẹ̀gbẹ́ mi, so kò sí nǹkan kan.
Ṣe ti gbọ́? Egungun ayín lẹni tí ẹ̀ ń fẹ́. Mélòó légungun ayín fẹ́ kù nígbà tẹ́ntẹ́ ń fẹ́ ti gé egungun ha? Ẹgbẹ́ kan, side ayé kan lẹ fi ń rìn nìyẹn. Èmi ò mẹ́ntẹ́ ń fẹ́ ní akérìnà yìí nọ́mbà 22.
Bẹ́ẹ̀ kí lè sọ?
Ẹ wò, Becky tẹ pè yẹn gan, life mi lẹ pè yẹn. She's everything to me, so I want you to leave Becky for me. Just leave her alone, please. Ẹ má dọ̀dọ̀ ẹ̀ mọ́ for any reason. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dọ̀dọ̀ ẹ̀ mọ́. Òun ni mo ṣe ń sọ. Ṣe rí pé mo ti rọra sọ lóhùn lẹ̀ fún yín? Ẹ rí pé mi ò gbé ní tìjà. Please, ẹ jọ̀ọ́, ẹ má dọ̀dọ̀ Becky mọ́, ẹ má dọ̀dọ̀ ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀ mọ́. Mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ǹsìn náà.
Ẹ ló Becky, jọ, ó mọ ọmọ nǹkan ó ga báyìí.
Orí ẹ ò pé.
Ó dọ̀ máa pẹ́ padà jọ.
Ṣe rí pé o ti sick? Mo yìí ń bẹ sọ lóhùn lẹ́sìn mi dẹ̀ lọ síbẹ̀ yẹn tí mo ní pé kó má dọ́dọ̀ ẹ̀ mọ́, kó má bá ṣe mọ́. Ó dẹ̀ yìí ń pè é mi ò jọ ẹ́ lójú àbí o lápọ́nlé lára.
Ẹ̀dùn náà, bó ni mo ti mọ̀ wọ́n máa ń rí? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Mi ò mọ̀ ẹ́ rí láti níbi kankan. Bẹ́ẹ̀kì ò sọ̀rọ̀ ẹ lójú mi rí, sókè wá ló fa gbogbo embarrassment tó wá ń fún mi bí tó jọ ta ni ẹ́ gangan.
Àwọn ti sọ bẹ́ẹ̀ pé yín tẹ́ ẹ bá ga, ẹ máa ń ní ìgbéraga. Mo lówó fún ẹ, ìwọ náà yẹ gbá mi, ìwọ náà lówó nìyẹn o. O ti sọ́ dìjà, o ti sọ́ di nǹkan mi. Ok, èmi ò bẹ́ sọ́ dìjà tẹ́lẹ̀. Ìwọ jẹ́ kémi tún gbọ́ pé o tún padà lọ síbẹ̀ sórí pé òun lẹ́ni mi mú mi máa mú òun tout fún ẹ.
Díọlá tó wá pè mí, orí ọmọ yìí má bàjẹ́.
Kì í ṣọmọ tó wá pé ìwọ lórí ẹ̀ ò pé ìwọ tún lọ síbẹ̀, jẹ́ kémi rí ẹ. Wòran, mò ń sọ̀rọ̀ sí ó wọlé lọ, mi ìmọ̀ tó fẹ́ lọ ṣe bọ̀, kò sí wàhálà. Ibi tí màá ti pàdé ẹ kò ní jẹ́bi tó máa ti láǹfààní àti jáde àbí láti wọlé. Wàá rí i pé gbogbo bẹ̀mí ni màá níbẹ̀, màá ṣú ẹ, màá ṣú ẹ, mo ń bẹ sọ́tò gbẹ, màá ṣú ẹ. Sí wàhálà.
Ẹ káàsán ma.
Ah, Jaiye.
Ma?
Báwo ni?
Fine ma.
Ṣé wà okay?
Oh, okay ma.
Pẹ̀lẹ́, how far?
I'm fine.
How far? Information.
Aunty, ó tún ní nǹkan tẹ́ sọ o. Yes, and ó dàbí pé man yẹn ti mọ̀ pé èèyàn ń trail òun. Yes, and he's very smart about whatever he does. Because anytime tí bá ti dé ibi tí ó ti fẹ́ já obìnrin sílẹ̀, á ti já obìnrin yẹn sílẹ̀ kí n tó débẹ̀ rárá. But the last one tó ṣẹlẹ̀ lójú mi tí mo trail ẹ̀ dáadáa, mo rí pẹ̀lú ọmọbìnrin kan, ó pupa but kò ga púpọ̀. Lady yẹn ò ga púpọ̀, but I was unable to picture the lady's face. Mi ò really rí lady yẹn dáadáa.
Ẹ Jaiye, ìrìn ẹ̀kọ́ ẹ̀kan náà nìyẹn. Ó tí parí iṣẹ́ ẹ̀. Lady tó ń sọ̀rọ̀ ẹ̀yìn sìn, ó mọ lady náà. Ó yẹ kó rí wọn, kó yà wọn picture, ká rí pé yes, ẹni tá à ń wá lélẹ́yìí.
Yes, that's a good idea. Ó dàbí pé yẹn náà tún máa work.
Nǹkan tó lè work náà nìyẹn. Ṣó ti yẹ ká rí picture yẹn tá à ń deal pẹ̀lú?
No problem.
Ṣé pé fún ṣóyàn lè lóòótọ́?
Wọ́n yàn lè.
Ah, ó dáa.
Okay ma.
Ó ṣé, mo dúpẹ́.
No problem.
Ẹ mama expect ẹ.
No problem. Tó bá tún ṣe jẹ́.
Ó ṣé, ó ṣé gan Jaiye.
Yes ma. Ìyẹn ni mo ní kí wọ́n sọ fún yín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ilé ò ní dàrú.
Àmín.
Ó ṣé.
Yes ma.
So màá tún máa expect information mi, ṣó ti gbọ́?
Kò sí problem.
Thank you so much.
No problem ma. Yes ma. All right ma.
Màá tún rí ẹ ẹ́.
Ó dà ma.
Ah, wo. Ah, Fúnṣọ́.
Àbúrò mi gbọ́ mi, mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà. Gbọ́ ohun tí mo bá ń sọ. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Àgbà ló mọ̀ bí àwọ̀ sí.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Mi ò understand. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bàbá yìí kọ́kọ́ lọ.
Ẹ́
Jókòó síbẹ̀.
ẹ jọ̀ọ́, mi ò understand ní kí ló ń ṣe. Mo ti jókòó, mo ti jókòó. Ẹ jọ̀ọ́, ẹ má wo mi, ẹ má wo mi, please. Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tẹ́ lè pè, kò sẹ́ni bọ́ọ̀dì tí mo lè pè níbi tí mo lè wà yìí tó lè fún yín lówó. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́ gbà, èmi náà lè máa san owó ara mi. Ẹ kàn gbé mi lọ síbi tí mo ti.
You talk too much.
I talk too much, yes.
Eré tó rí wa, àjọ ẹni tó ń béèrè owó for ransom lójú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, but kí ni mo wá ṣe gangan? Kí ni mo ṣe gangan?
Wo, màá fún ẹ fóun sìn, mo fẹ́ jẹ́ kó pe ìyàwó ẹ̀, kó sọ fún yín pé ibi tó ti lọ yàn lè, ibẹ̀ láti kidnap ẹ̀.
Better.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, má kó bá mi, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ibẹ̀ kọ́ lẹ ti rí mi, ibẹ̀ kọ́ lẹ ti rí mi, ojú títì lẹ ti gbé mi. Ẹ jọ̀ọ́, ẹ má balẹ̀ mi jẹ́.
Quiet.
Ok, nǹkan tí máa ń sọ ń sìn jẹ́ kó jẹ́ give and think. Báwo ni Becky ṣe jẹ́ sí ẹ? Sọ pé tó jẹ́ Becky rè.
Becky, mo mọ Becky, mo mọ Becky, àlèmí ní, àlèmí ní Becky, àlèmí ní Becky, mo mọ Becky, èmi àti ẹ̀fẹ́ rà ní, mo mọ Becky.
Kò kí ṣàlẹ̀ ẹ̀.
Ẹ̀jọ̀, ẹ má yìnbọn fún mi, ẹ má yìnbọn fún mi, ẹ má yìnbọn fún mi.
Aláì, ó ti rìn.
Ó ti rìn. Ó yá, báyàwó ẹ̀ sọ̀rọ̀.
Gba fún yẹn.
Hello.
Hello?
Hello.
Fi fún yẹn sí speaker.
No, kò gbọ́ mi ní kò sọ. Yé yé bẹ́ẹ̀ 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 gbọ́ mo lè ti fi sí speaker, mo lè ti fi sí speaker, mo lè ti fi sí speaker, mo ti fi sí speaker.
Bóyá ṣe bẹ́ẹ̀ tún ro.
Ó ní. Hello.
Maida, kí ló ṣe?
Àwọn kan ló gbé mi bí, àwọn kan ló gbé mi bí, wọ́n ní kí n sọ pé ibi obìnrin làwọn ti gbé mi.
Níbo? Kidnapper kẹ̀, kí ló ṣe fún wọn? Àwọn kidnappers, kí ló ṣe fún wọn náà?
Sọ bí tó wà, sọ nǹkan tó ń ṣe.
Wọ́n gbé mi bí níbi tí mo wà báyìí, wọ́n gbé mi síbi kan ni wọ́n dẹ̀ nàbọn sí mi lórí.
Ah, mo dáràn. Ìbọn kẹ̀, ìbọn. Mo dáràn, mo dáràn. Ejò, ejò, nítorí olóyè má pọkọ mi o. Mo fọlọ́ọ̀bà bẹ̀yẹn, ejò, nítorí má pa o, kí lẹ fẹ́?
Are you mad?
I'm mad.
Sọ bí Becky ṣe jẹ́ sí ẹ.
Yé, àlèmí ní Becky, èmi àti ẹ̀ fẹ́ra gan. Bẹ́ẹ̀ ni mo ti fún 200,000 rí, mo ti fún 300,000 rí. Mo sọ fún pé màá ra mọ́tò fún láìpẹ́ yìí ni èmi àti ẹ̀ fẹ́ra gan. Èmi àti ẹ̀ fẹ́ra gan, ìjọ tó lọ lọ.
Fún ṣọ́ṣọ́ máa ya wèrè. Ṣórí ò máa dàrú. Pẹ̀lú àdúrà ìfẹ́ tí mo ní sẹ́.
Fúnṣọ́, you are cheating on me. Ah, mo dáràn. Èyí máa ṣe trust o. Ẹ̀yin ọkùnrin máa burú o.
Tó sọ yẹn náà ti tó. Ó yá, sọ "I love you" fún ìyàwó ẹ̀.
Ẹ wọn ti ẹ̀ bí da, wọn ò bí aláya ìdá sọ pé "I love you." Èmi ọgbọ́n.
Ẹ̀rí kò ń ṣépè fún mi lọ́wọ́ ni kò ní dá o. I love you, I love you.
Ó dẹ̀ ní sóríire fún kò tó sọ yẹn. Èmi lọ love. Fúnṣọ́ sọ pé "I love you." Ah, mo dáràn. Lẹ́yìn ìgbà tí àwọn tó wọ́n wá gbé ẹ lórí obìnrin olóbìnrin tó kidnap ẹ, ah, tó gbé òun yàlè, ó wá sọ pé ó love me. Wo ibi tó wà yẹn ló máa kú sí.
Ẹ̀rí kò tún ti ṣépè fún mi. Ó ní kò ní dá.
Hello, madam. Ẹ máa rí ọkọ yín máa bá yín lẹ́yìn sìn.
Ilé bo Fúnṣọ́ máa wà lé yìí o. Tó bá fẹ́ èṣù, Fúnṣọ́ máa wà lé, má tẹ̀ try ẹ̀. Ah, ah, Fúnṣọ́, ah, mo dáràn. Ah, ayé mi bàjẹ́.
A ti ṣetán pẹ̀lú ẹ, ò lè máa lọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má pa mí. Ẹ má pa mí bóyá pa àwọn ẹlẹ́wọ̀n, ẹ má tarí mi sọ ọkọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọ máa lọ. Ẹ má pa mí látẹ̀yìn, ẹ má pa mí látẹ̀yìn, ẹ má.
Fúnṣọ́, Fúnṣọ́, wo bí, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Gbogbo ìwà burúkú, ìwà òṣì tó ń wù yìí, kó yá lọ rí owó ẹ̀ bọ̀lẹ̀ pátápátá. Kí ló dé náà? Kí lọmọbìnrin yẹn ṣe fún ẹ? Tó bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àwọn olórí burúkú ọmọ òṣìṣẹ́ lẹ́sẹ̀ ṣoṣooṣo wèrè tó ń gbé kiri, tó jẹ́ wípé Ọlọ́run ló yọ ẹ́, tó bá ti lọ yí ẹ lọ́rùn, wà tún dá wàhálà lẹ́sọ̀nù àwọn ẹbí.
Ìṣòro tí mo ní pẹ̀lú yín ni pé ní gbogbo ìgbà láyé, starting lè máa ní, finishing irọ́ ni. Kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni ẹ̀dẹ̀ débíǹsì àní kẹ́ bá wa parí ìjà, kẹ́ bá wa yanjú nǹkan tó wà nílẹ̀, ìbúlẹ̀ bẹ̀rẹ̀ sí ní bùnmi. Ṣé bó dìgbà tẹ́ bá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tán kẹ́ tó mọ̀ pé bí a mo ṣe nǹkan tí ò dáa àbí kò dáa? Ohun tí mo fi ṣe ẹ̀bì lọ́wọ́ mi ni ọmọ tí wọ́n ń sọ pé wọ́n rí mi pẹ̀lú ẹ̀, tí mo sọ pé wọ́n rí mi pẹ̀lú ẹ̀ yìí, kí ló pa wá pọ̀ ẹ ò mọ̀ náà? Kí ló fà mí dọ́dọ̀ ẹ ò mọ̀? Kí ni mo wá lọ́dọ̀ ẹ̀ kò yé yín? Kí ló fà tí mo fi débẹ̀ ẹ ò mọ̀? Ẹbí mi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìyẹn ló important náà, àwa yanjú ìtókù.
Èmi náà ló máa di gbogbo ẹ̀mí lórí. Ẹ̀yin mọ bó ṣe máa lọ bá níbi tó wà, ẹ mọ bẹ ṣe máa ṣe kinní kan. Èmi ti gbọ́, èmi mọ̀ pọ́nrún mi ló máa dá gbogbo ẹ̀ sí ẹ̀yìn mi, ẹ̀yìn mi. Èmi á lọ bẹ́ẹ̀ bá màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Èmi dẹ́ mọ ọmọ tí mo mọ ìyàwó tó ní, ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Kò sí nǹkan tí mo bá sọ, màá mú dé inú ilé yìí padà. Ṣùgbọ́n èmi kò fẹ́ jẹ́ kó yí ẹ. Níjọ́ tó bá tún ti dá wàhálà, tó tún ti fa wàhálà kọ̀ọ̀kan pẹ̀lú ọmọbìnrin yìí, ó kú ẹ̀, ó kú ara ẹ̀. Èmi ò ní bẹ́ẹ̀ dá sí mọ́ torí mi lè jẹ́ sọ mí lẹ́nu onísọ lẹ́nu ọmọ ọmọ ọ̀ranù. Mò ń lọ ilé wọn ni mi lè lọ lẹ́ni o. Bò láàárọ̀ la màá jí débẹ̀. Kẹ́ ẹ lè ṣọ́wọ́ àyín wù, kẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ máa ṣe tó bá dé. Tí ẹ gbọ́ ń tẹ̀tẹ̀ tẹ̀ gbé.
Ṣé ká gbé yín àbí ká fún Owó ńkọ́?
Ẹ má gbèmí, ẹ má gbèmí. Wí ìfẹ́ ẹ fọwọ́ ìfowó yín. Àǹtí, ẹ ṣáàbà mi bẹ̀ bí n pé ẹ jọ̀ọ́, ẹ wò ó, Fúnṣọ́ náà sọ, ó ní wàhálà tó ṣẹlẹ̀ láàrin òun àti Bímpé yìí kò ń ṣe bí Bímpé ṣe rò ó.
Kí la wá fẹ́ ṣe báyìí sí?
Èmi ò tiẹ̀ wá mọ̀, kò yé mi.
Kí lẹ expect pé kó sọ? Ẹ dá ọmọ mo ní kí ni nǹkan tẹ expect pé kó sọ? Ẹ o kí ni ẹ̀yin gbogbo expect pé kí Fúnṣọ́ sọ? Nǹkan tó máa sọ nìyẹn náà, olórí púpọ̀ rẹ̀, nǹkan tó máa sọ fún yín gbogbo ló sọ yẹn. Yes, ṣé bí tó ti ń ṣe òṣì tó ti ń rìn gbèrègbèrè ẹ̀ kiri, ó ní ó ti lọ pàdé ọmọ tó yàn lálẹ́ yẹn tí ẹgbẹ́ ìfi ní káwọn ẹ̀ wá kidnap ẹ̀. Yes, ṣé tó yẹ kó pa síbẹ̀? Kí ló máa lọ wọlé?
Bímpé,
Ikú wọn kan ló tọ́ sí, ikú ló tọ́ sí.
What is wrong with you? Wọ́n ní òkú òkì ń wọ́ ruru káwa ruru. Inú funfun ẹ̀yin náà ni. Nítorí lọ́pọ̀ òṣè wá sí ibàyẹ̀ tó lọ́mọ tó bá wá sí ibàyẹ̀ ìsídà kan fóònù lórí àbí kò ní kàn bọ́ síta. What is wrong with you?
Ká wá síbi, I trust you, òun kò ní fẹ́ wá.
Bímpé, Bímpé, sùúrù ló máa ní jọ àyà mi, má bínú, mo bẹ̀ ẹ́ ni àǹtí, ẹ bá mi bẹ̀ ẹ́. Ó dáa Bímpé, lọ́lá mi, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, wọlé báyìí kó lọ kẹ́rù ẹ̀, kó jẹ́ ká máa lọ.
Ó dẹ̀ ti sọ́nà nìyẹn, àwọn ẹbí ọkọ ẹ ni wọ́n ní kó kẹ́rù ẹ̀ kó lọ sọ́dọ̀ ọkọ ẹ̀.
Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Etí ò dùn ẹ̀, you're not deaf. Ó gbọ́ nǹkan tó sọ.
Sister mi, má dá sọ̀rọ̀ tó wà lẹ̀, má dá sí ọ̀rọ̀ èmi àtàwọn ẹbí ọkọ mi lélẹ́yìn náà. Sister mi, má dá sí. Èyí wọ́n wá sí ìbáyìí sìn. Ẹni pé kí mi wọlé kí lọ kó àwọn èrò mi kí n tẹ̀lé yín bí pé ẹ fẹ́ mú ẹdìyẹ kéde máa tẹ̀lé yín lọ lọ́nà. Mi ò understand èmi. Ẹ wo bí sister, ẹ mọ̀ mi dáadáa. Ẹ jọ ìdìbò kó máa pọ́n yín lé. Ẹ̀yin náà ẹ kúnra yín lé ní ọwọ́ ta wà yìí. Ẹ kúnra yín lé. Bí pé sister mi má dá sí sẹ́ àkóso tó máa dá sí jàre. Ẹ wo ṣẹ́mi tó bá yẹ pé ẹ fẹ́ kí n wá sílé ọkọ mi rà yín, mo mí pé kí n máa bọ̀ nílé fún ṣọ́ra yìí àbí ẹ mo ti gbọ́ yín, kò sí wàhálà. Àmọ́ nígbà tí wọ́n máa Tẹ́ mi lọ́rùn ní convenient time mi ni màá wá síbẹ̀. Ẹ jẹ́ kí n ro dáadáa. Not now, please.
Dáná báyìí o, àbí náà fúnra wọn nílé báyìí.
Excuse me.
Àǹtí ẹ̀ ò dẹ̀ bá mi bẹ̀ bí n pé.
Ọlọ́run fi bẹ̀ yín, máa bá yín bẹ̀. Kò níbi tó ń lọ, ilé mi kọ́ ni ilé ọkọ ẹ̀, ó máa padà wá sọ́dọ̀ yín náà ni. Ṣó ti yé? Ẹ ṣáà èyí ni máa bẹ̀ pé kẹ́ má
Oh, àbúrò mi gbọ́. And I'm telling you, I'm gonna make you proud. Tell the world I'm gonna make you proud. Oh, àbúrò mi gbọ́ mi. Àbúrò mi. And I'm telling you, I'm gonna make you proud.
Becky, kí ló ṣẹlẹ̀?
Arrest me.
Mr. Dotun, you are under arrest.
Are you okay?
My friend, can you please?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? She's my sister.
Ẹ àmọ́, you have to respect yourself. You are under arrest.
Yes.
Move it!
Ẹ jókòó.
Move! My friend, move!
Becky. Becky, are you okay?
Bí tágbà bá ti wà, lọ́mọdé máa bá. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wá. Ọmọdé yìí pẹ́ dàgbà.
Officers, gbogbo nǹkan tẹ́ ń bi mí, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Ó mọ kankan pa ẹ̀. Ó dà pé o mọ ibi tó wà. O mọ inú odó tó ń dọ́ra sí. Now, ìyà ò tí ì jẹ́ dáadáa ni o. Tí ìyà bá jẹ orí ẹ, tí ìyà pa orí ẹ dáadáa, wà fún wa ní nǹkan tá a fẹ́. Wà bẹ́ẹ̀ sí ká bòròbòrò. Má rí. Very soon.
Ọmọ kankan pa ẹ̀.
No!
Stand up. Stand up! Dìde. Ibo ni Dayọ̀ wà?
Ẹlẹ́ẹ̀kẹrin tẹ máa bi mí ní question yẹn nìyẹn. Mi ò mọ ibi tí Dayọ̀ wà. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Officer, mi ò lè pa.
O mọ ibi tí Dayọ̀ wà.
Mi ò ìwọ mọ̀.
Níbo ni Dayọ̀ wà?
Hey, Becky, ṣé o fi pé ìgbésẹ̀ tá a fẹ́ gbé ó ti lágbára jù ṣá?
Ẹ gbọ́, kò lè work o. Ẹ má jẹ́ ká try ẹ o. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ìlú àwọn ọlọ́pàá o.
Èmi ò bá ní ká ro nǹkan míì tí a bá lè ṣe. Because hey, nǹkan tó wà nílẹ̀ yóò gbèrò. Mo ní fẹ́ ká ṣe nǹkan tó jẹ́ ká máa padà regret.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má worry, màá wá solution sọ̀rọ̀ ara mi.
I'm sure. Are you sure you'll be fine?
I'll be fine.
Àbí kí la fẹ́ ṣe sí
Ọlọ́run bá tiẹ̀ ti sú èmi.
Becky.
Sir.
Ibo ló ń lọ? Òun kókó ńlé ni. Ṣé mo ṣẹ̀yìn?
Ẹ ṣe mí sir. I'm fed up. I'm fed up. Mi ò ń ṣọmọ kékeré mọ́ ẹ̀gbọ́n mi. I'm an adult. Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti fẹ́ fà kí n máa rí yín fín. Kí n dẹ̀ tó rí yín fín pọ̀ jù. Wọ́n wò pé bóyá kí n find way mi.
Becky,
Sir.
mo nífẹ̀ẹ́ gidi gan. Ó dẹ̀ mọ̀. Ìwọ náà nífẹ̀ẹ́ mi dénúdénú. Mo dẹ̀ mọ̀. So, ó yẹ kó mọ̀ pé gbogbo nǹkan tó bá máa bà inú jẹ́ pátápátá mi ò ní ṣe. Ṣùgbọ́n ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà. Kò yí ẹni. Ìwọ kàn gbọ́njú ó bá pé ìyàwó àti kú ni. Ǹjẹ́ ìwọ mọ nǹkan tó ṣokùnfà kú mọ́ mi?
Ó lè ó pa mí, ó lè pa mí. Olórí burúkú, olórí burúkú, àgbàyà, ọkọ játijàti, ọkọ rédèrèdè lúlùlùlùlù ló fẹ́ fi bà tèmi jẹ́, irọ́ ló pa. Ohun rere làwọn ọkọ ló ń ṣe fúnyàwó wọn. Mi ò rí irú tiẹ̀ rí. Ẹ àfi kó máa lù mí, ìwọ̀ ìwọ̀. Yé mo gbé, mo dáná, mo dáná. Yé yé.
Ṣẹlẹ̀ rè adé kára gírí lè ṣe gbalaja sílẹ̀ wa kára gírí nígbà tó ti lo oògùn. Inú ilé ẹni la ti ń jèkúté onídodo, àbí kí la fi kàn ẹ́ gan?
Daddy, mi ì rò pé mummy ń lo oògùn yìí déédéé bó ṣe kàn lò.
Ah, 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 Kẹ́mi, ṣe ṣe ń sọ̀rọ̀ báyìí, ò ṣe nílò oògùn. Ṣé mi jọ ọmọdé ni? Fúnra mi ni mo máa ń yọ sọ́wọ́ báyìí tí máa bu omi fún tó máa fi lò ó. Ń lò dáadáa. Mo rí i pé gbogbo ara ẹ̀ gan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ó ń lò dáadáa.
Ah, èmi ò rí wípé ara wọn yàtọ̀. Suggestion tèmi ni wípé kí a gbé wọn lọ sí hospital.
Ah, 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 mi ò ṣe fi tọ́ hospital lẹ̀. Tá a bá dé hospital náà, tán bá máa kó oògùn fún wa, kẹ́mìsì náà ti máa ní ká wá róògùn tá a máa máa lò. Àwọn oògùn yẹn ni kó o tún bá mi wò, tá a bá lè rà ká tún rà sí kó tún bẹ̀rẹ̀ sí lò wo. Mi ò fẹ́ wàhálà, wàhálà mò ń sá fún.
Daddy, wàhálà yẹn gangan ni mò ń sá fún tí mo fi ní ká gbé wọn lọ sí hospital. Kọ́rọ̀ yìí má lọ dọ̀rọ̀ ọlọ́pàá.
Tá a bá gbé lọ sí hospital bá ọlọ́pàá, ta ló fẹ́ bá mi dá sí?
Mummy, kí ló dé? Kí lẹ ní? Mummy.
Kí ni ìwọ náà bára lẹ jàre à? Ó dẹ̀ ń ṣe bí ọmọdé.
Mummy, kí ló dé?
Ẹ jẹ́ kó máa lo oògùn ẹ̀.
Mummy, ẹ relax, ẹ relax. Ẹ bóyá kẹ́ bá mi get omi.
Ẹ ó máa mú mi, máa mú mi.
Mummy.
Mummy. Mummy. Mummy. Mummy.
Mummy ah.
Now I understand. But ẹ̀gbọ́n mi máa ní láti take care easy ni o. Ẹ mọ̀ pé generation àwọn ti daddy ó ti yàtọ̀ sí ti tiwa yìí. A lè torí pé aeroplane ó crash ká má wọ plane mọ́. And I'm very sure tó bá yẹ pé Americana ni daddy, he will still behave that same way. Àìmọye àwọn African men tí wọ́n lè ṣe nǹkan tí daddy ń ṣe yẹn náà. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ change mindset yẹn, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́. Mo nígbàgbọ́ pé Dayọ̀ ò lè ever ṣe rẹ̀.
Olúwabùkọ́lá.
Yes, brother.
Nǹkan tó fẹ́ ni pé o fẹ́ wà pẹ̀lú Dayọ̀, right?
Yes, sir.
Go ahead.
Oh, thank you. Oh, ẹ̀gbọ́n mi, ẹ ṣé. Oh, thank you. You know I love you.
I love you too. I wish you all the best.
Thank you. Oh, thank you, sir. Thank you.
Níṣẹ́ ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ orí mi. Orí mi àpérè, orí mi àpèjúbà, orí mi àpèrire tó jẹ́ kí n jagun àjàyè. Àbí kí ló tún kù? A ṣáà dúpẹ́ fọlọ́run, ogun ti tán, ìjà ti parí báyìí. Àbí kí ló tún kù?
Orin hallelujah ló yẹ lẹ́nu wa.
Hallelujah o, hallelujah o. Sórí tẹ̀yìn ò bá tó ọkùnrin, o gbọ́, èèyàn ò lè face ogun bọ̀dá ẹ̀yẹn. Kí ló dé? Is too much. Ah! Torí pé mi fúnra mi ò ń ṣe ọkùnrin gbẹ́gbẹ́ ni o. Ah! Ká ní wípé ọkùnrin lásán kan ni, àmọ́ bí ó ti máa bá rẹ̀. Ṣùgbọ́n èmi Dayọ̀, ọkùnrin mẹ́ta ni mí.
Ṣáàrẹ̀ ló yẹ kó máa yìn, àbẹ́mi Ruth, èmi Ruth abọ́kọ̀kú. Tí mo dúró lórí àpáta àfẹ́, tí mi ò dẹ̀ ní jábọ́ láéláé.
Àmín, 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 ó tẹ̀ ní jábọ́.
Àmín o.
Ẹnikẹ́ni wa ò ní jábọ́.
Àmín.
Baby. Ṣé o mọ̀ wípé níbi tọ́rọ̀ dé yìí, ó yẹ kí system bá ṣe máa máa operate ọ̀rọ̀ ìfẹ́ wa, ó yẹ kó change.
Bíi ti báwo?
Nǹkan tí mo mean ni pé now tí ọ̀rọ̀ ti rí báyìí, ó yẹ kí a change style tá à ń lò tẹ́lẹ̀. Now ó yẹ kí n ti ní chance láti máa wá sínú ilé yín. Mo mean láti máa jókòó sí sitting room yín, kí n máa sọ fún ẹ pé, "Baby, lọ bá mi ṣe oúnjẹ wá. Ẹ lọ sí kitchen, mo fẹ́ jẹ noodle, lọ sí kinní kan, èmi náà fẹ́ sáré shower," nǹkan kan. Ó yẹ kí n ti máa free, kí n ti máa lọ́ tó wẹ̀ mọ́ dínú ilé àná mi. Àbí nà?
Ó ronú lọbẹ̀ yẹn tántán. Kò má tí dé level yẹn kẹ̀. Má dán wò ó. Àti dé level yẹn o. Má try ẹ̀. Tó bá dẹ̀ lọ try ẹ̀, tí bàbá Ṣàngó bá gbẹ́ ẹ mú, èmi ò sí ń bẹ̀ o.
Ọ̀rọ̀ wa àtẹ̀gbọ́n àfi sùúrù. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, baby, jọ̀ọ́ torí Ọlọ́run, má kọjú mi sórun alẹ́ o. Má disappoint me o.
Ọ̀rọ̀ tèmi ò máa lè, bọ́ ẹ̀yin ọkùnrin lẹ̀rù yín máa ń bà wá.
Because ọ̀tọ̀ ní nǹkan tá a máa sọ ń sìn, ọ̀tọ̀ ní ibi tá a tún ti máa lọ rí yín.
O ò lè bẹ́ mi níbi tí ò dáa, ibi rere ló ti máa bá mi. Ah, Becky, Becky.
Yes dear.
Ah, ah. Eléyìí ti pọ̀ jù, nǹkan tó ń fi ṣe fún mi ti pọ̀ jù, ebi òkè wọnú kọ́rọ̀ mi wọ̀.
Kí ni? Ó ṣáà like oúnjẹ.
Níṣẹ́ ló tún jókòó. Ah.
Ṣé kí n má dẹ̀ sí mi torí pé mò ń dáná? Má worry, in the next 15 minutes ó máa ready.
Ọlọ́run gbọ́, ikú bọ́lá jẹ́.
Uh-uh. Kí ló bá yẹn wá?
Because ká ní ìyá mi wà láyé ni. Ah, ìyá yóò lè máa jẹ mí o. Kí má ti jẹun níwòye.
So ń sọ fún mi pé mi náà mi ò ń ṣe ìyá ẹ̀ nìyẹn o.
Abiyamọ gidi ò ń ṣe bó ṣe ń ṣe ìjà rẹ̀.
Kí ló mean?
Ah ah, TK.
Sister Tinúkẹ́.
Ẹ̀ka. Ẹ wo ẹ̀gbọ́n ẹ̀, mo fẹ́ rí yín jàre.
Ẹ máa bọ̀ wá jókòó.
Tíbù. Ẹ wo, ó dà pé environment àwa yìí kò wá conducive. So ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ tá a bá fẹ́ sọ ń tà.
Okay, no problem. No budget. No problem. Yeah.
Ẹ wò.
Ẹ jẹ́ ká tètè lọ.
Ẹ wo, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ kẹ́ wá jẹ, mò ń dáná lọ́wọ́ o.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ti gbọ́ ẹ.
Ọlọ́run máa ṣàánú mi, má máa jẹ́ ń ṣe léyà o. Hey!
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ wo, ọ̀rọ̀ tí mo ti fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ tó wà very very important ni. Ẹ wo, nígbà tí mo lọ sọ́dọ̀ prophet fọ́rọ̀ ṣẹ́ mi, ọ̀rọ̀ tí yín gangan ló kọ́kọ́ jáde níbẹ̀. Ẹ wo, oúnjẹ kó máa yé mi wípé ọmọ arábìnrin tẹ́ ń tẹ́lẹ̀ kò sọ́nà níbẹ̀. Ẹ àdánù wà ń bẹ̀, òfò wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mi ò fẹ́ wàhálà fún yín.
TK.
Ẹ̀gbọ́n ẹ̀.
Sori, ká má parọ́. Àwọn tó ń ṣe fíìmù lè yẹ kó máa bá ṣiṣẹ́. Ó mọ̀ act gan. Ṣé ní ọmọ tí mo mọ̀ wípé wọ́n fúnra ara ẹ̀ ò gba tiẹ̀ láti bí síbẹ̀ yẹn? Òun ni wọ́n wá lọ sọ́dọ̀ prophet tiẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́. Normally, irú ọmọ bẹ́ẹ̀ náà lọ́rọ̀ ẹ̀ máa yọ. Òun ni kò yẹ sí. Wẹ́ẹ́ tí irúkẹ́ wo ti gbọ́, ó bá wọ́n tó ṣẹlẹ̀, má worry. Sori, prophet yín tó bá jẹ́ pé wọ́n súnmọ́ Ọlọ́run dáadáa, Ọlọ́run á ti fi ràn yẹn hàn wọ́n tipẹ́tipẹ́. Nítorí wípé ogun tó bá ti ṣẹ́ báyìí, òun ni Ọlọ́run máa ń fi hàn. Ogun ọmọ ìkẹ́dẹ̀rẹ́, ó mọ̀ wípé mo ti jìyà torí ẹ̀ ní bí ẹnujọ́ mélòó kan sẹ́yìn. Ogun yẹn ti ṣẹ́ nìyẹn. Now, pastor tí ń ṣẹ̀ṣẹ̀ ń rí. Ṣé prophet yẹn ká sọ wípé bóyá wọ́n máa ń wà nínú ẹ̀mí Ọlọ́run dáadáa ni, tipẹ́tipẹ́ ni wọ́n ti máa ríran ẹ̀, kì í ní jẹ́ pé wọ́n máa ríran láfítà tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán. But mo dúpẹ́ fọlọ́run pé nǹkan yẹn ti ṣẹlẹ̀ kọjá. Má worry, mo ti gbọ́, èmi mo ti gbọ́. Kò sí.
Ẹ̀gbọ́n mi, ṣé mo pé mo mọ èjì yín? Mi dẹ̀ ní ever fẹ́ kí anything ṣẹlẹ̀ sí yín. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ farabìnrin sílẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ọ́fà yín.
Tinúkẹ́, àbúrò ní ṣẹlẹ̀ sí mi, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wọn náà.
Àmín, àmín.
Ṣòrí, mo mọ bó ṣe fẹ́ràn mi, èmi náà dẹ̀ fẹ́ràn ẹ̀. Ara àfẹ́ tó ní sí mi náà ni kó bá mi gbé wá sórí ọmọbìnrin tá à ń sọ yìí. Jọ, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni, ìyàwó tiẹ̀ náà ni. Nífẹ̀ẹ́ ọmọ ìdàdà, ọmọ yẹn fẹ́ràn ẹ̀ o. Kò yẹ sìn, má wulẹ̀ jẹ́ ká dára láàmú. Bá mi jẹ́ kí pásítọ̀ yín mọ̀ wípé kò sí ohun tá a fẹ́ ṣe sí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ fẹ́ lélẹ̀. Solution kábúrú má bàa ṣẹlẹ̀ òun nìkan bá wa wá. Lẹ́yìn yẹn, tọ́jú ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ dáadáa. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, kò lè work, mi lè accept ẹ̀ láyéláyé. Ìyàwó ta ni? Ah, ọ̀gá o.
Oh, God.
Ah, sister mi, ẹ káàbọ̀.
Bímpé, mi ò expect àti bẹ́ẹ̀ nílé. Mo rò pé sọ pé o máa padà lé nìyẹn.
Ẹ wo sister mi, èmi ò lè padà o, and mi ò lè ready láti padà. Yes, èmi ò lọ sí anywhere. Ṣé yẹn yín sìn? Ah, ah, báwo lè ṣe máa expect mi pé kí n padà sọ́dọ̀ Fúnṣọ́ báyìí? Èmi ò lè lọ o. Ṣé rí, torí pé ẹ̀ ń disturb mi pé ẹ padà padà ni mo ṣe sọ fún yín pé mo máa padà. Àmọ́ ní tèmi, ní mind mi, I'm going nowhere. Ibi tí mo máa gbé ni mo wà yìí.
Bímpé, I am your only sister.
I know.
And I'm the only one that can tell you the truth. Ah, kí ló tún fẹ́ kí ọmọkùnrin ṣe fún ẹ? Ó ti bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà tí ọkọ lè fi bẹ ìyàwó. What Else do you want?
Sister mi, sister mi, ó dà pé ẹ mọ nǹkan tí Fúnṣọ́ ṣe bó ṣe tóbi tó. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo bá Fúnṣọ́ lò, ṣó yẹ kó máa rí obìnrin mi lẹ́yìn mi? Mo nífẹ̀ẹ́ gbogbo nǹkan mi, gbogbo ayé mi lá pátápátá, ọ̀dọ̀ Fúnṣọ́ ni mo kó sí. Mi ò ní lọ́tí mo jọ ilé Fúnṣọ́, mi ò ní ọkùnrin kankan lẹ́yìn ẹ̀. Tẹ́yìn fúnra yín dẹ̀ mọ̀. Fúnṣọ́ wá wò pé òun ló wá tọ́ sí láti cheat on me. Ẹ wá ní pé kí n padà sínú ilé ẹ̀, kí ló máa ṣe bíi tọkọ-tìyàwó again, kí ló máa ṣe àwọn ilé ẹ̀? Ọlọ́run má jẹ́, God forbid, mi ò lè padà síbẹ̀ mọ́ o. I'm done with him. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ gan, I'm hot.
Kò sí anybody tí ò lè ṣe mistake o. Bọ̀bọ́ yìí ti ṣe mistake, ó dẹ̀ ti bẹ̀ ẹ́. Bíi pé go back to your husband's house. I'm telling you. Wo nǹkan tí àgbàlagbà rí tójú ẹ̀ fi jìn, tọmọdé bá rí orí ẹ̀ máa pa ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo sister, mi ò fẹ́ rí náà mo ṣe jókòó bíbá, mi ò fẹ́ rí. Ẹ jẹ́ kí n jókòó, mi ò padà. Ẹ fi mí sílẹ̀, ẹ má disturb mi mọ́, mi ò padà ní mo sọ yẹn.
Ah, má bínú. Mo sọ tèmi ṣá.
Ẹ káàbọ̀. Ṣé wá bá wọn àǹtí tẹ wá lọ sìn? Ṣé bá wọn?
Yé, mo gbé mo dáràn. Becky bá ọmọkùnrin yìí ya fọ́tò ní poolside, ó dẹ̀ tún fi sórí Instagram tó dẹ̀ mọ̀ pé màá rí. Wow, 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 this is a banger. This is a banger. Oh.
Hello. Mọ́mí ẹ mo ti rí. Ẹnu wardrobe ẹ mo ti rí. Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
TK Tinúkẹ́, down now. Ah, báwo lè ń ṣe báyìí náà? Ẹnu mọ́lọ́mọ mọ̀ pé kò lè mọ bíbá. Mo dẹ̀ ti ní kó dúró ní junction wà á dẹ̀ lọ wá kíákíá kó bá mi mú yàn.
Ẹ wo èdè ní sùúrù, ẹ jẹ́ kí n múra tán. Tí bá múra tán, màá bá yín lọ bẹ̀.
Múra tán, múra tán lọ sí ibò? Ṣé party ló ń lọ ni àbọ̀ lọ sí church? Lọ múyàn wá fún mi já.
Ẹ wo, ẹ má sọ yẹn fún mi o.
Ah, ẹ káàsán. Ẹ káàsán. Àmì ìdààmú pé mo mi wáyé ọ̀dọ̀ wa náà lélẹ̀.
Will you shut up? Shut up! Lọ́tọ̀rí Ọlọ́run, kí ló dé tó yá a létí lápá náà? Ó kì í gbọ́ràn. Bí mo ṣe sọ fún ẹ tó, fi àbúrò mi lọ́rùn sílẹ̀. I've told you that times with that number. Má tẹ̀lé àbúrò mi mọ́, ó kì í ṣe ẹni tó àbúrò mi lè fẹ́, ó kì í gbọ́ràn ni. Ó nígbà tó bá kọjá ẹ̀yẹ tó yẹ pé àtẹ eventually ó mú ẹ kúrò láyé finally. Oh yes! Àbúrò mi lọ́kọ tiẹ̀, ọkọ ẹ̀ wà lú òyìnbó. I mean, jọ́torí Ọlọ́run fi rẹ sí position ọkọ tó wà lú òyìnbó tó fìyàwó lẹ̀ sí Nàìjíríà pé kóun ṣiṣẹ́ owó lọ, kó wá dé, kó wá di pé one short idiot, one bastard, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìyàwó òun, ó ń disturb life ẹ̀. Báwo ló ṣe máa feel?
Becky àtọkọ ṣó lọ́kọ ni?
Oh yes, she is legally married.
Wow, excuse me sir. Ẹ jọ̀ọ́, kò yẹ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Oh, I see.
Kò yẹ kẹ́ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ẹ kò lè wá sílé akẹ́kọ̀ọ́ máa harass wa bẹ́ẹ̀ yẹn.
Máa rí, máa rí, fìyẹn lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n mi.
Jẹ́ kó bá mi sọ̀rọ̀ anyhow, fìyẹn lẹ̀ à.
Ta ni wọ́n ibo ló ti ń jábọ̀? Kí ni gbogbo eléyìí?
Ace. Jẹ́ kó bá mi sọ̀rọ̀ anyhow ní ìdá sí nǹkan tó bá ṣẹlẹ̀ tó bá tẹ̀yìn yọ.
Ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀. Ìwọ observe pé eléyìí ọjà ti jẹ́ ni. Ọmọ science lélẹ́yìí náà. Tí ó bá yẹ pé òun mu codeine, I mean, irú ẹ̀ máa bá èmi sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn. Ibo ló ti di ẹ náà? Àwí tó o kó jẹ́ẹ̀lì sórí, o bẹ̀rẹ̀ sí ní show. Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ìwọ ni? Foolish idiot. Ó ní agara, ó ń bá èmi sọ̀rọ̀. Ẹjọ́ ẹ̀kọ́, mo kàn fẹ́ kó mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ tó wà níbí báyìí kò tó standard ẹni tó ń bá ẹ̀mí sọ̀rọ̀. Ká má tí wàá sọ ìwọ. But advice tí mo ní fún ẹ ni pé tó bá sì wish láti máa sọ̀rọ̀ lọ nígbèésí ayé ẹ̀, dákẹ́ tí máa fi kú mẹ́. If not, aṣọ tó wọ̀ yẹn màá sọ́dà kí sáwọn ẹlọ́run wa máa rìn òwò káàkiri. Torí fúnra mi máa já ẹ sí òwò ni. Yes. And lastly, you. Njọ́ tí bá tún rí ẹ tó tẹ̀lé àbúrò mi tó tẹ̀lé káàkiri, you regret ever coming to this world.
Nonsense times idiot equals to bastard.
But Becky, sorry.
Ẹ má Becky mi jàre bọ̀ tígbà tó lọ tán. Ẹ ti ní problem. Ṣé Becky tún lorúkọ mi?
Sorry, Tinúkẹ́ ni mo fẹ́ wí.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ ti ní problem.
Ìyẹn ni wípé Becky lè ní ọkọ síbì kan kó dẹ̀ máa tàn èmi ṣáà. Ṣé ẹgbẹ́ yìí serious? Ó mọ nǹkan tó ń sọ lẹ́nu.
Ẹ wo, èmi ò ráyè gbogbo yẹ ẹ̀yin àti Becky yín lẹ́jọ́ níṣòro yẹ, because mo ti sọ fún yín time to that number ẹ̀ ní gbọ́. Ẹ jẹ́ ibi lẹ́fẹ̀ẹ́ rán mi lọ kí n tètè bá yín lọ.
Becky ọkọ, ṣó possible ṣá? TK, TK.
Babe, how far?
Mo wá pa. Ìwọ nǹkan ṣe wọn náà wá òkè.
Yeah, I'm fine.
Becky, jọ̀ọ́ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan. Kí lẹ ṣe mi níwájú ẹ? Kí ni nǹkan náà tí mo ṣe tó fi rò pé nǹkan tó tọ́ sí mi rèé, tó fi rò wípé kò máa fi ìyà ìfẹ́ jẹ mí ni? Ìwọ ti ní nǹkan tó fẹ́ ṣe, o ti níyàn nílé òun lọ́dọ̀ ká tèmi láàmú.
Ọkọ ta ni? Dayọ̀, kí ló ń sọ? Kí ló ń sọ tí mi ò understand?
Mo mọ̀ pé o lè understand, o lè understand. Nígbà tó ní ọkọ tó fẹ́ fẹ́ ẹ ní abroad tí wọ́n ń dúró de, tóun náà nírètí pé òun bọ́ àmúyàwó òun ní Nàìjíríà, so tó wá wò wípé èmi kò máa fi èmi ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ káàkiri, kémi máa jìyà ìfẹ́ káàkiri. So ó dìgbà tí wọ́n bá pa mí kó tó mọ nǹkan tí mo sọ, kó tó understand. Ah, mo ti understand, èmi gan ti understand ìwọ náà.
Dayọ̀.
Mo ti understand ìwọ fúnra rẹ̀. Má kàn fìyà jẹ ẹlẹ́dàá mi lásán o, má fìyà jẹ ẹlẹ́dàá mi lásán o.
Dayọ̀.
Ó better lọ bá ọkọ ẹ̀ tó wà lábroad, kò fi èmi náà sílẹ̀ kí n wá ẹlòmíì tí màá fẹ́.
Dayo, please try and understand this thing. Nǹkan tó ẹ̀gbọ́n mi ń sọ, nǹkan tó mì nǹkan nìyẹn now. He's only trying to scare you out of this relationship, eh? Trust me.
Ó ti yé mi.
Mi lè ṣe irú nǹkan báyẹn fún ẹ now. Okay, let me explain.
Okay.
Jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ẹ̀gbọ́n mi kàn fẹ́ scare ẹ ni. Wọ́n kàn fẹ́ lé ẹ kúrò lọ́dọ̀ mi ni. Kò dẹ̀ lè work, mo ti jẹ́ kó yé wọn pé kò lè work. Ìwọ ni máa fẹ́. Ah, mi lè máa parọ́ fún ẹ now.
Bó ṣe ní kò lè work yẹn náà ni èmi náà ń sọ wípé kí èmi pẹ̀lú ẹ ṣì máa continue, kò lè work.
Ah ah, Dayo.
Láyé láyé.
Oh, Dayo, dey believe me now. Are you serious?
Tipẹ́tipẹ́, mo serious gidi, mo mi ìdẹ̀ṣẹ̀ṣẹ̀ serious. Bọ́ sílẹ̀, mo ń lọ síbi kan.
Kí n bọ́lẹ̀. Dayo, mi mà ní Becky.
Dáhùn.
Ah ah, ṣọ́ láti lé mi bọ́lẹ̀ nu mọ́tò ẹ̀ ni.
Mo ń lọ síbi kan, má yẹ kí n late.
Dayo. Hey, hey. Dayo.
Badmus. I'm fine. Hope you enjoy yourself.
Very, very.
Sister Matude mo ti sọ fún wọn sìn. Okay. Ah, báwo ni? Mo ní kí ló máa jẹ olówó wa òkè. Ṣé kò sí? Má sọ fún mi pé òun tijú ń bíbá yìí o.
Ah, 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 in my in-laws house. Mo ò lè tijú láéláé.
O sure?
Ah, mo kàn fẹ́ jẹ nǹkan kan for now.
Mm. Okay. Okay.
Ẹ káàsán sàn.
Ẹ káàsán ma.
Ẹ ràn.
Yes ma.
Ṣàlàáfíà lẹ wà?
I'm fine ma.
Hey, sister mi, Badmus ni ọkọ àfẹ́sọ́nà mi.
Nice to meet you.
It's a pleasure ma.
Okay.
Ah, sister, I must confess, you are not looking bad.
Thank you so much. Mo hope pé Bímpé ti ṣàlàyé gbogbo.
Mo ti sọ fún gbogbo ẹ̀, mo ti bá sábí. Mo ti sọ.
No, I mean pé ṣó ti ṣàlàyé fún ẹ pé.
Bẹ́ẹ̀ ni sister, mo ti sọ everything fún. Àbí darling, mo ti sọ gbogbo ẹ̀ fún ti yé. Kò tún wá sí nǹkan kan tó fẹ́ mọ̀ nípa mi mọ́ tí o ti mọ̀. Àbí dẹ̀?
Ó ti sọ everything.
That is nice. Thank you for understanding. Okay. Ẹ dẹ̀ kú ìtọ́jú àbúrò mi.
Aunty. Area of specialization tèmi nìyẹn. Torí pé ìgbà tí mo wà ní England, wọ́n train wa as nurse, wọ́n dẹ̀ kọ́ wa bá ṣe ń tọ́jú èèyàn, most especially obìnrin. So mo ń confirm ẹ̀ fún yín pé gbogbo nǹkan tí n bá ní ni màá fi tọ́jú àbúrò yín.
Yeah, yes. Sister mi, ṣé ẹ̀yin náà rí pé changes ti wà ní? Ẹ̀yin náà wò mí náà, ṣé mo ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lélẹ̀? Ẹ dá mi lóhùn. Ṣé bí Badmus ṣe wà yìí, ó máa ń tọ́jú mi. Kò sí nǹkan náà tí mo fẹ́ láyè tí ò kì í ṣe fún mi. Yes.
Ẹ ṣé gan. Ó ṣe wọ́n lálejò ni?
No, mo fẹ́ tọ́ láti pé kí n tiẹ̀ fún ní nǹkan tó máa jẹ tó máa mu. Ó dẹ̀ ní pé kí n má worry, pé drinks yẹn ti wà òkè. Pé drink yẹn wà òkè fún mi.
Sister, actually, ó fẹ́ ṣoúnjẹ fún mi, but mo ní appointment kan tó wà pressing, so some other time tí n bá wá bí, iyán ni màá jẹ. Torí èmi tẹ̀ ń wò yìí, èmi ò ń tijú ńlé àná o, máa farabalẹ̀ jẹyán ni.
Yes, sister mi ó like iyán gan. Iyán tó máa fọwọ́ méjèèjì gún, tó máa kúnná dáadáa, yes.
Ẹ ṣé gan ni. Thanks for coming. Bímpé.
Sister mi.
Ṣé o ṣe àtìrán tó fẹ́ máa ṣe tó fi fọkọ ẹlẹ́lẹ́lẹ́? Dáhùn. Ẹ́ eléyìí tí mò ń wò yìí, ó kàn fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni, jẹ́ sọ fún ẹ.
No, sister, ẹ wo, kéde máa wo Badmus tẹ́ wo yẹn, èèyàn gidi ni o. Ọlọ́run bá ń gbọ́, ó nice gan ni. Láti ìgbà tí mo ti mọ̀, mi ò tí regret for once pé mo mọ̀ rí, because kò sí nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ̀ tí ò kì í fún mi. Ó máa ń fún mi lówó, ó máa ń fún mi ní gbogbo nǹkan tí má béèrè.
Ṣé owó ni gbogbo nǹkan ni? Bíi pé 0% ló mú. Ọ̀bọ tẹ́mi wò yẹn, playboy ni, ó máa níyàwó dẹ̀ máa tún lọ́mọ.
Lóòótọ́ nínú, ó ti marry, ó ti níyàwó lé, ó dẹ̀ ti bímọ, but ìyàwó ẹ̀ ó ti kú, so kò níyàwó lé mọ́ for now. Ọmọ kan ṣoṣo tó dẹ̀ bí lélẹ̀, abroad ló wà, so ìyẹn lọ sí school mbẹ, ṣe understand? So nísìnyí Nàìjíríà tó wà yìí, ó nìkan ni, kò sí anybody pẹ̀lú ẹ̀ lẹ́yìn èmi àti ẹnìkan. So ibẹ̀ mo ti wá ròyìn pé Badmus ó máa better ju Fúnṣọ́ lọ.
So lọ́rọ̀ kan, o ò fẹ́ Fúnṣọ́ mọ́, Badmus ló fẹ́ fẹ́ ń sìn.
Yes, aunty, mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú Fúnṣọ́ mọ́. Badmus gangan ni adé orí mi báyìí. Yes.
Inú jìn o, inú jìn o. Ah! So yẹn ni wípé Becky ó ní serious relationship labroad, ó wá ń tún èmi jẹ́ ń bí. Tinúkẹ́, ṣó ti rí pé ẹ̀yin obìnrin ẹ̀ ní ọ̀run rárá sórí.
Ẹ wo, point of correction, not gbogbo obìnrin. Not gbogbo obìnrin. Ṣe ti rí sìn nígbà tí máa ń complain, tí wọ́n máa sọ àǹtí wọn ò dá, wọn ò ní wà, wọn ò nẹ́sìn, wọn ò fine, wọn ò ṣe kíní, ṣe bẹ́ẹ̀ lẹ máa ń ṣàìdí wọn. Ṣó ti tán sìn? Ṣó ti tán yín sìn? Ṣó ti tán yín sìn? Ẹ́ òun nìyẹn. Ádàbí pólúwi ò like wọn, ádàbí pólúwi ò like wọn. Gbogbo nǹkan tó bá ṣe, ẹ̀yin ni wọ́n máa ṣáìdì wọn, lè máa sọ pé kinní kan, Becky ni o, Becky ni o, Becky yín ọ̀hún náà, òun wádà, òun wádà nígbà tẹ́ni gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ẹ wo bọ̀dá mi, nǹkan tẹ́mi kàn máa sọ fún yín ni wípé ẹ ṣì máa rí better offer. Ẹ máa rí better offer, torí tí àwọn àgbàlagbà bí irú tí yín báyìí tó bá ń gégi nígbó, àwọn ọmọ kékeré báyìí, àmọ́ ibi tó máa wó sí o, àmọ́ ibi tó máa wó sí o, ẹ̀gbọ́n mi.
Tinúkẹ́. Tinúkẹ́, ò rí nǹkan tí mò ń rí, o ò mọ nǹkan tí mò ń sọ, o ò mọ bí ìfẹ́ ọmọbìnrin ṣe rí lára mi. Better offer. O ò mọ nǹkan tí mò ń rí, ọ̀tọ̀ ní tí ò ń rí. Ah ah, Becky, o ò mọ bí ìfẹ́ ọmọbìnrin ṣe rí lọ́kàn mi ṣá. Ó dá mi lójú wípé láyé lọ́run mi ò lè ever pàdé ọmọbìnrin tó máa.
Àmì ní orúkọ Jésù, ẹ lè rírú ẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ pàdé ẹ̀. Olórí burúkú bí àǹtí yẹ, ẹ tún gbọ́dọ̀ pàdé ẹ̀. Tó bá ń bọ̀ báyìí, kẹgbà báyìí ni ẹ lè rìnà pàdé ara yín láyéláyé. Ẹ̀gbọ́n mi, just take a look at yourself. Ẹ will be fine. Ẹ wo, you just need to freshen up and go outside. Ẹ máa rí better offer. Àwọn ọmọ pọ̀ ń ta. Ọlọ́run rí fún yín lọ́mọ ṣẹpẹtẹ́rì bí girl yẹn. You are going to get a better offer. Ẹ má worry.
Becky Ṣẹpẹtẹrì.
Bẹ́ẹ̀ ẹ wo, ẹ wá, ẹ wá, ṣé kí n arrange ọ̀rẹ́ mi fún yín?
Owó mi ò lọ síbi kankan lè ní jàre. Mo fẹ́ rest. Ok, kò sí wàhálà. Màá pè ẹ́ ńgbà yẹn. Take care. Bye.
Sister mi, mo fẹ́ sáré débi tí mo sọ fún yín yẹn.
Okay.
Dẹ̀ tí bá dẹ̀ ti kúrò ńbẹ̀, mi ò ní wálé straight. Mo ń lọ sí ọ̀dọ̀ ọkọ mi. Ibẹ̀ ni mo dẹ̀ ti máa spend the weekend mi.
Ọkọ èwo o? Ṣé Fúnṣọ́ ni àbí Mr. Newman?
Sister mi, Fúnṣọ́ báwo? Ẹ wo, ẹ stop láti máa sọ̀rọ̀ Fúnṣọ́ nínú ilé ìjà rẹ̀. Ẹ wo bí Fúnṣọ́ tẹ̀ ń wò yẹn, ó ti di nǹkan àpatì. Ó ti di àfisẹ́yìn tí eégún fi aṣọ. Ah ah, Fúnṣọ́ báwo? Ọ̀dọ̀ Badmus ni mo lọ. Sick at me. Akọ́yìndé gbẹ̀gbọ̀n. Yes.
Adébímpé.
Yes, aunty mi.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù mọ nǹkan tó ń ṣe.
Of course. Ẹ wo, ẹ wo, ẹ wo, sister mi. Ṣé rí Badmus? Èèyàn gidi ni, ẹ̀yin ò kàn mọ́ ní mo mọ̀ pé ní àìpẹ́ yìí fúnra yín ẹ máa like ju bí mo ṣe like lọ. Yeah. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Akọ́yìndé gbẹ̀gbọ̀n, òun gangan lẹ́yìn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, òun ló ń ṣàyè bẹ̀, nothing else. Nobody.
Ó dáa o. Ẹ bá mi kí Mr. Kẹ́hìndé gbẹ̀gbọ̀n.
Okay, màá jíṣẹ́ yín fún ẹ ṣé, màá rí yín Sunday, ṣé gbọ́. Bye. Ẹ má miss mi jù o, ṣe ti gbọ́.
Ṣọmọ ìwà òkè ṣá.
Ibi tágbà bá ti wà lọ́mọdé máa bá. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wá. Ọmọdé yìí pẹ́ dàgbà, ọmọdé yìí pẹ́ dàgbà, ọjọ́ rẹ̀ bí àná àbúrò mi. Àbúrò mi. Àbúrò mi. Oh, àbúrò mi gbọ́.
How are you, darling?
I'm fine.
I know you're fine. Badmus.
Yeah.
I want to ask you a question.
Okay.
Ṣé gbogbo promises tó wípé o fẹ́ ṣe fún mi, ṣé lóòótọ́ ni àbí ò ń parọ́ fún mi? Kò fẹ́ mọ̀ ní o.
Ọ̀rọ̀ mélòó ni màá sọ tí màá parọ́? I don't talk too much. I believe in action, and that is my philosophy.
Badmus.
Yeah.
Ṣòbí, báwo ni ìbá ṣe dùn tó? Tó bá jẹ́ wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, ìwọ ni mo kọ́ meet. Kò bá ti dájú. Torí pé you show me love. Kò sí nǹkan tí mo fẹ́ tó kì í ṣe fún mi.
Thank you.
Now, mo mọ̀ wípé mo ti dé bus stop mi finally.
Really?
Yes.
Bímpé baby. You know, mo kàn máa ń wonder ni báwo lọkùnrin kan ṣe máa worú ìwọ báyìí tó máa tọ́ ẹ pẹ̀lú heart ẹ̀. Ó yẹ kí wọ́n sọrú ọkùnrin bẹ́ẹ̀ sí ẹ̀wọ̀n gbére ni. Eh? You have all. You are all in all. Eh? Ṣùgbọ́n and ó dẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bus stop or kìnìún kan.
Yes.
Ibi ò ń ṣe bus stop ẹ o.
Why?
Yeah. Téèyàn bá sọ pé òun dé bus stop, bẹ́ẹ̀ pé èèyàn ní stop over síbí kan ni. But I will call this place our final destination.
You are right. Yes, this is my right.
Final, final.
Yes, you are right. This is my final destination.
Oh, yes.
Yes. Thank you, darling.
Ó tiẹ̀ wá lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
What again?
Kò ń ṣọ̀rọ̀ ibi.
What is it?
Inú ilé láti máa sọ yẹn.
Leave me, Joe. What's that?
Let's go there, my dear. Ó ti yí ẹ náà.
Again.
Ẹ fi ọkàn balẹ̀, a máa rí ẹ̀gbọ́n yín. But a ní àwọn ìbéèrè kan ọ̀ méjì tá a fẹ́ bi yín. Ṣé a lè mọ àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n yín tí wọ́n bá rìn yá?
Tó bá yẹ pé tìtọ̀rẹ́ ni o, ẹ̀gbọ́n mi ò ní ọ̀rẹ́ kankan yàtọ̀ sí èmi àti wọn.
Torí àjù méjì náà lọ lọ́wọ́ mọ́mì wa. Èmi àti wọn nìkan ni, yàtọ̀ sí girlfriend wọn. Iye ò tiẹ̀ lè jẹ́ issue náà torí òun ò sí papọ̀ mọ́. Ẹ wò ọ̀gá ọlọ́pàá, bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ̀gbọ́n mi ní rírí, òun ló wà very very important. Báyẹn jọ ẹ ṣàánú mi.
Sorry, you mentioned he has a girlfriend.
Yes.
Kí ni orúkọ girlfriend wọn?
Becky lorúkọ ẹ̀.
But kí ló fà á tán fi fira wọn sílẹ̀?
Nǹkan tí mi kàn rí nínú matter ẹ̀ ni wípé ẹ̀gbọ́n girl yẹn ló pe ẹ̀gbọ́n mi. Bóun fẹ́ rí òun àtàbúrò òun papọ̀ mọ́. Torí kẹ́ ẹ ti ní relationship mi ní abroad. So bó yóò kí ń ṣe issue.
Ok, ẹ̀gbọ́n girl yẹn ló ní kí ẹ̀gbọ́n tí yín má fẹ́ girl yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni. Òun fẹ́ràn àwọn méjèèjì papọ̀ mọ́, kọ́ ló ń lo wọn.
Okay.
Bó mi ò tẹ̀ like girl yẹn tẹ́lẹ̀. So ó lè lọ ń lu ẹ̀, yóò kí ń ṣe issue ẹ̀, ò bá ṣe máa rí ẹ̀gbọ́n mi. Òun ló wà very very important báyìí.
Ok, kí lorúkọ ẹ̀gbọ́n girl yẹn àti pé ṣé a lè rí nọ́mbà ẹ̀?
Dọ̀tun ni orúkọ ẹ̀, but tí nọ́mbà yẹn, I don't think I can get that one.
Ok, no problem. Tá a bá tún ní àwọn ìbéèrè tá a tún fẹ́ bí yín, a máa yọjú sí yín. Officer, let's go.
Yes, sir.
Let's go. Okay, bye bye.
Darling, ṣé wọ́n enjoy program yìí?
Yeah. Ah, tí wọ́n bá ti enjoy, èmi náà ti enjoy ẹ̀. Ah.
Ah, because èmi fẹ́ wo àwọn program tí máa ń wò yẹn mo tún mọ̀.
Anyone you like.
Okay. Ah, yes, come in.
Come in o.
Àǹtí, mo ti mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń rò. Ẹ̀gbọ́n mi, ẹ káàsán.
Báwo ni ṣe wà pa?
Ẹ̀gbọ́n.
Ah, ah, ìyá.
Yes.
Olórí Adébímpé, àyà yín ti là gàràgà.
Ah, ah. Though, kò ṣe pé àyà mi là àbẹ̀rù ń bà mí àbí nǹkan kan. Mo kàn rò náà ni pé ah, ibo ló ti rí àwọn ọmọ tó wọlé yìí, ṣe understand?
Àbí Tókunbọ̀ nìyẹn, àbúrò mi.
Oh,
Yeah.
Ẹ káàsán mà.
oh, ṣé wàá okay? Ẹ káàsán.
And Cynthia nìyẹn, ọmọ ẹ̀gbọ́n mi tí mo ló ní Ìrìákárí shopping complex.
Ẹ káàsán wá.
Yeah.
Oh, ẹ káàsán, Sister Cynthia. Ẹ káàsán, ṣé wàá okay?
Yes. Mo okay.
Good to see you.
And you too.
Ẹ káàbọ̀.
Ojú yín ló ń gúnrégé. Ó ga owó ẹ̀gbọ́n mi yọ lára yín gan ni o.
Àbí báwo wá ní?
Àbí nígbà tí mi lọ́nà méjì.
Ah.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi, ṣé ìyàwó wa tẹ́ ń sọ rèé?
Ah, àwọn nìyẹn o. Òyìnbó orí ọ̀dà mi nìyẹn o.
Ọlọ́run jẹ́ kí lè tún bá wa kalẹ̀ ẹ̀gbọ́n.
Ah, á tiẹ̀ bá wa kalẹ̀, bá wa kalẹ̀.
Ẹ wo, ṣé bá ṣe wà yìí, tẹ bá fẹ́ gbọ̀n wa, ẹ máa fi tara méjèèjì ṣe ni o. Tá bá ti béèrè ₦1, ₦2 nkẹ́ fún wa, àbí ₦5 gan an mind. Ṣẹ gbọ́, ìyẹn nìkan la lè fi jà, ṣẹ gbọ́ àǹtí.
Ẹ wo bí ẹ̀yin ìyá ọkọ mi, ẹ má stress ara yín jìnnà. Ṣẹlẹ̀ mi tẹ̀ ń wò yìí, ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ mọ right mi nílé ọkọ. Ṣẹlẹ̀ méjì, ìyá ọkọ mi lè jẹ́.
Ó yá now.
Ah, so as from today, anything tí ẹ bá need, ẹ má hesitate láti pè mí, kẹ́ bèrè lọ́wọ́ mi. Mo dẹ̀ promise yín pé mo máa ṣe fún yín.
Wọ́n ti fún yín green light.
Ẹ̀gbọ́n. Ẹ wo bí, let's start from here. Anything tó bá fẹ́ jẹ, ẹ kàn sọ fún mi, èmi á lọ prepare fún yín.
Anything tẹ́ bá nílé, anything.
No, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mo bẹ̀ gan-an ni. Ṣé mọ̀ pé pẹ́tẹ́ tí ń bẹ̀ mí pé kí n níyàwó? Mo tún ti gbé dé sí torí ìtara mi nìkan mo ṣe fẹ́ o. Ẹ má yọ ìyàwó mi lẹ́nu. Ẹ wọ kíṣìn kẹ́ lọ dáná fúnra yín.
Ìyàwó ló ń jẹ́ sí wa jàre à.
Badmus.
Bàbá o.
Ọkùnrin tán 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 bí àlùbọ́sà.
Bàbá tún dé nìyẹn.
Wò mí, tí n bá gbọ́ yín, nítorí wí fún mi ni pé o ti bá ọmọbìnrin yìí lájọṣepọ̀ dáadáa.
Bàbá, kò yẹ kẹ́ ẹ tún gègé sẹ́yìn mọ́. Mo ti bá alájọṣepọ̀ láìmọye ìgbà.
Ọ̀gá Badmus, o ti lówó, o ti bólówó ṣe, orí rẹ ti dorí olówó, ìwọ náà ti ń náwó bí wọ́n ṣe ń náwó, ọ̀gbọ́n o ti ń jẹun láàárín àwo.
Àṣẹ.
Wò mí wò, ọlá rẹ tó ti lẹ́ẹ̀kan sí.
Ha. Ẹ ṣeun bàbá.
Ajé ògúngún nísọ nísọ bòjí, ògìgí sọ̀gí sọ̀gí, ó ti fi ilé rẹ̀ ṣe ibùgbé báyìí sí.
Badmus, ẹ̀yìn gẹ́gẹ́ bá a ti ń ṣe ẹ̀gbọ́n yìí tá a ti lò eléyìí náà sọ ọ ti mọ tó yẹ kó mọ̀.
Ah, bàbá, èmi náà ò fìgbà kan túra sílẹ̀.
Ò ní sísì.
Torí pé mo ti mọ̀ pé bá a ṣe jọ máa ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. So gbogbo nǹkan tó yẹ kí n mọ̀ nípa ẹ̀, gbogbo ẹ̀ ni mo ti mọ̀. Ẹ nǹkan tó kàn wá kù nísìnyí ni pé oye tí ètò tó kù máa ná mi.
Ẹ̀yin ṣíṣẹ̀ntẹ̀lé láàmú ṣé bá a ti ń ṣe.
Okay.
Ẹ̀yin bẹ́ẹ̀ a ti ń ṣe náà ni sọmọ pọ̀ kọ̀kọ́ wíwẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ohun tẹ́lẹ̀ dá tiẹ̀ béèrè fún ó yàtọ̀ sí táwọn tó kù tá à ń lò.
Ṣẹlẹ̀ dá ẹ̀ ṣá máa gbàbọ̀dẹ̀.
Ẹlẹ́dàá rẹ ti gbà bọ̀dẹ̀. Ó ti gbà. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe tá a ṣe yìí ọ̀nà 30,000.
Bàbá, bíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ṣẹ̀. Owó tó níye àbùkù kan.
Irọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kan yọ̀dà fún kan ló lè wúrẹ̀ ń bọ̀ wá.
Oh, Alpha.
Yes, sir. Ọwọ́ yẹn ò sí nílé, sir.
Ah, and they search everywhere.
Everywhere la search. Ó dàbí pé bàbá yẹn ti mọ̀ pé à ń bọ̀ ló fi sá lọ.
Ah, are you sure?
Yes, sir.
Okay, yeah, wọnú mọ́tò ìjọba lọ.
Hands up! Move your gun. Move it. Move it! Hands up! Move it. Yeah, move it, move it.
Go inside, my friend. Come on, go inside, my friend.
Ó rí i pé láti gbà tá a ti arrest ẹ wá síbi, a fìyà jẹ, a ṣe nǹkan kan fún ẹ. A wá wù mí kó cooperate pẹ̀lú àwa. Náà mo fẹ́ bí ẹ ní ìbéèrè kan, á dẹ̀ wù mí kó dá mi lóhùn lọ́wọ́ kan bẹ́ẹ̀ mo ṣe bí ẹ ní. Níbo lẹ gbé Dayọ̀ sí?
Thank you, sir. Like I said, mi ò mọ Dayọ̀ rí. Tẹ́ bá ń béèrè lọ́wọ́ mi láì mọye ìgbà náà, same thing náà ni màá máa sọ. I don't know him. Ṣẹ́rí, ẹni téèyàn bá mọ̀ lèèyàn máa mọ̀ pé ibi báyìí ló wà. Nǹkan tó jẹ́ kẹ́rù bà mí tí mo fi ń sá òun ni pé mo kàn rò pé àwọn kan fẹ́ wá kidnap mi, ṣe mọ̀ pé ayé ti lẹ́sìn, ó lè jẹ́ pé wọ́n ń ṣe ọlọ́pàá. But bàtà débi ni mo ṣe mọ̀ pé òkè ọlọ́pàá tó tọ́ ni pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi. So I don't know him.
Fẹ́mọ̀.
Yes, sir.
O mọ Dayọ̀ rí?
To God, I don't know him. Mo rírí, mo rírí.
Are you sure?
Yes, sir.
No problem.
Sir, mo rí kó dàbí pé ẹ̀yin gentle pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ help me. Mo lẹ́bí, mo lára. Fúnra mi ni mo ń struggle láti jẹ́ èèyàn. So ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ rí o.
No problem.
Ẹ jọ̀ọ́, thank you, sir.
No problem.
Thank you.
Oh, nice one. Báwo ni? Okay. Fẹ́mọ̀, ǹjẹ́ o mọ arákùnrin rí?
No, mo ẹ ra sir. Mi ò mọ̀ wọ́n rí o, àbí ṣé ẹ̀yin mọ̀ mí ni?
Mo mọ ojú yìí dáadáa, mo mọ̀ ẹ́ sà. Ẹ sà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ sà.
Yes.
Mo mọ ẹni dáadáa.
Yes sir. Wọ́n ti ń wò mí o.
Relax. Ìwọ má worry. Police station lẹ wà. Kò safe. Okay? All right. Fẹ́mọ̀.
Sir.
Fẹ́mọ̀.
Sir. Sir.
Ó dẹ̀ sọ fún wa wípé o ò mọ Dayọ̀ rí rárá.
Ẹ má bínú kan tí mo sọ fún yín tẹ́lẹ̀. Mo mọ̀ rí. Yeah. But wọ́n rán wa ni.
Good.
Ajírin ògìdẹ̀dẹ̀ omi àti dídà, aṣọ dúdú, ẹ̀wù dúdú, ọlọ́jà méjì, wọn kì í jara wọn níyàn. Olúborí o, Olúborí lórúkọ tí à ń pè ajé, Ògúnkúnísọ̀ lórúkọ tí à ń pè ibojì. Ẹ̀yìn Badmus.
Bàbá.
Badmus.
Bàbá o.
Badmus.
Bàbá.
Ẹ̀mí ló mú kí
Ẹ̀mẹ́ta ni.
Ò ní ṣìṣe o.
Àṣẹ bàbá.
Ẹ̀yin mọ̀mọ́, inú òde ń fàwọn òyìnbó jẹun kò bọ́ fọ́ lọ́wọ́ rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ilé yóò wà ní bọ́ fọ́ lọ́wọ́ rẹ̀.
Àṣẹ bàbá.
Wá wò mí o, bọ́ ọ bá ti gbé iṣẹ́ èdè abẹ́ òrùlé rẹ̀, ọ̀sùn.
Mo jí bàbá.
Ojú mi ò gbọ́dọ̀ tún rí mọ́ lẹ́yìn ìwọ àtọmọ tá a pẹ̀lú rẹ̀. Ọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ojú mi ò gbọ́dọ̀ rí o.
Ṣùgbọ́n ẹ dúró, ẹ jẹ́ kí n tiẹ̀ confirm ibi tó.
Ọ̀yà ń gbà.
Okay.
Hello dear.
Hello, Badmus.
Báwo ni?
Oh, okay.
Ṣó wà nílé?
Mo wà nílé náà.
Ẹ má bínú, mo kàn fẹ́ wá ṣúọ̀ ni pé ó wà nílé.
Of course, ibo mo tún fẹ́ wà? Ilé ọ̀dọ̀ ẹ̀ náà ni mo wà náà. Kí ló tó ń béèrè? Ṣé kò ń ṣe wípé o fẹ́ gbóbìnrin wálé àbí? Hmm? Má try o, má try o, Badmus.
Mi ò lójú méjì náà.
Ó dá ẹ lójú. Anyway, ọ̀dọ̀ ẹ mo wà ṣá. Mo ń ṣe oúnjẹ tó máa jẹ lọ́wọ́ náà ni.
Okay darling, I'll be right there.
All right, darling. Má pẹ́ o ṣùgbọ́n. Bye.
Bye, miss you.
Olúkòbínú lórúkọ tí à ń pè fá, ọ̀sẹ́ màrìwò májà lórúkọ tí à ń pè ṣọ̀dàrà, ayé abá fẹ̀rín wọ̀lú lórúkọ tí à ń pè ajé. Ajé yìí ò ní fọ́mọ ẹ lọ́wọ́.
Àṣẹ bàbá.
Badmus, iṣẹ́ ti di ṣíṣe, owó rẹ tó ti peléke sí.
Bàbá, àwọn àgbà.
Gbọ́nà jìgì, owó dé.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Mọ̀ lọ.
Bí mo ṣe la nìyẹn o, ó bà mí lẹ́rù.
Irú àlá burúkú wo nìyẹn? Orí tèmi ò ní gbàbọ̀dé lágbára Ọlọ́run. Orí mi ò ní gbàbọ̀dé.
Ẹbí ń pé kórè má bàa gbàbọ̀dé, àyàfi ká kún fáwẹ̀ tí àdúrà ní kíákíá dẹ̀ ni.
But sister mi, ẹ mọ̀ pé má ti jẹun lénìí, ilẹ̀ ti fẹ́ ṣú sí báyìí. Àti wípé ibi tí mo wà yìí, mo ní mo fẹ́ bá lo weekend ni, tó bá di Monday, that's be before this time. Àbí kíní màá máa bẹ̀rẹ̀ àwọn yẹn.
Bí n pé ọ̀la la máa bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn. Kò sọ̀rọ̀ wọn sọ pé ọ̀la.
Sister mi, ọ̀la yẹn ò lè work.
Adébíyí pé ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀ o, ọlọ́mọ yìí kì í fojú sunkún ẹ o.
Hello, Bímpé.
Kí lélẹ̀?
Adébímpé. Débímpé, kí làǹtí ẹ wá ṣe ń bí? Kí làǹtí ẹ wá ṣe ń bí, Débímpé, for God's sake?
Ìwọ náà mo wá kí, ìwọ náà wá kí. Kí lélẹ̀?
Ìkà ni ẹ o. Ìwọ tí bàbá sọ pé orí ẹ gbàbọ̀dè, o tún wá máa ń tí ẹ wá síbí yìí. Tójú mi ò gbọdọ̀ rí kinní. Olórí ẹ ti gbàbọ̀dè.
Lọ́rọ̀ orí tí orí mi ò ní gbàbọ̀dè.
Aṣọ ajé ni mo ṣe. Aṣọ ajé ni mo fẹ́ fi ẹ́ ṣe.
Èmi! Sister mi sọ.
Gbogbo ìfẹ́ tí mò ń ṣò fún ẹ, gbogbo ìfẹ́ tí mo fẹ́ ẹ kò dénú. Gbogbo mèremère tí mò ń ṣe fún ọ láti lò ẹ́ nì. Kò sí iyekíye tí mo lè ná fún ẹ tẹ́rù lè bà mí. Torí mo mọ̀ pé ẹlẹ́dàá ẹ máa ṣiṣẹ́ ẹ̀ fún mi, ẹlẹ́dàá ẹ máa kówó wá fún mi nílọ́po ìlọ́po. Ìránṣẹ́ mi ni ẹ́. Ó máa kówó wá. Ìfẹ́ tí mo ní sí ẹ ò dénú. Ò dénú.
Sister mi.
Ara ń ni mí o. Ara ń ni mí.
Ibi tágbà bá ti wà lọ́mọdé máa bá. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wá.
Àǹtí mi, ìwọ ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi, àǹtí mi, mo ti realize mistakes mi. Ẹ̀yin ẹ̀gbọ́n náà lè máa sọ wípé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Sister mi, eléyìí ti ra mi lọ́wọ́, ó ra mi lẹ́sẹ̀, ó ra mi ní gbogbo ara. Àǹtí mi, mo finú wénu ni, olú jẹ́ kí n jẹ́wọ́. Please forgive me, forgive me, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀, káwí fọ́mọ ẹni kò gbọ́. Ṣé mi tí mo jókòó jẹ́jẹ́ mi síbi tí mo wà yìí, o rò pé orí mi ti dàrú ni àbí mi mọ nǹkan tí mo ń ṣe látìgbà tọkọ mi ti kú? Àbúrò pé wọ́n ń pè mí, ọkùnrin ń pè mí dáadáa, àmọ́ mo mọ nǹkan tí mò ń ṣe nítorí àwọn ọkùnrin tó wà ń tà ń sìn yìí wọn ò gbádùn. Mo fi àwọn ọmọ mi, mo fi ṣe ọkọ mi, ọkàn mi dẹ̀ balẹ̀, inú mi dẹ̀ ń dùn. Mo wí fún ẹ títí títí tí ó ṣàfihàn akẹ́kọ̀ọ́ ṣá olóòní gbọ́ ò ní gbà. Ṣọwárí ayé ẹ lórí báyìí, ọkọ ẹ ṣe lẹ́ẹ̀kan ṣo péré bíi pé kò sí nǹkan tọmọkùnrin yóò fi bẹ́ẹ̀ tó o ní àfi lá ò ní gbọ́ ò ní gbà. Ṣó ti wá jájú ẹ lọ́wọ́ báyìí? Ẹ́ Ọlọ́run ló ní pé kí n lálàá. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọkùnrin lórí burúkú Badmus yẹn bí ó bá ṣe fi ẹ́ ṣẹ́ṣó nìyẹn, àbúrò kan ṣoṣo tí mo ní láyé àti lọ́run. Ah, mo ti ẹ̀ dúpẹ́ fọlọ́run ọba, mo dúpẹ́. Ọmọbìnrin tó wá torí ẹ̀ tó jàjàjàjà tó kúrò ní ọkọ ẹ̀ kó má padà fọ́kọ ẹ̀ ṣótán.
Sister mi, níbi tọ́rọ̀ tẹ̀ dé, níbi tọ́rọ̀ dé, ó ti dá. Mo ti ṣetán báyìí, mo fẹ́ padà sílé ọkọ mi, mo fẹ́ padà sọ́dọ̀ Fúnṣọ́, torí pé èṣù téèyàn ti mọ̀ tipẹ́tipẹ́ ó sàn ju áńgẹ́lì tá a ṣe ń gbúrò ẹ lọ. Ẹ jẹ́ kí n máa lọ́dọ̀ ọkọ mi, ẹ jẹ́ kí n lọ páàkì mi kí n máa lọ. I'm ready to go.
Bí n pé ṣí ọ, ó ti léètì fún ẹ. Wo Fúnṣọ́ ti fẹ́yàwó mi. Ṣé tó bá jẹ́ pàbúrò mi náà ni màá ní kó dúró díẹ̀, àmọ́ mo dúpẹ́ pé wọn ò fẹ́ ṣògùn owó. Ó ti fẹ́yàwó mi.
Ah! Mo dáná, sister mi.
Kó dúró díẹ̀.
Ẹbí pé Fúnṣọ́ ti ní. Ah! Ayé mi ti bàjẹ́. Fúnṣọ́! Ah! Fúnṣọ́ tó yà wọ́n mi ìyá ayé mi bàjẹ́. Mo dáná. Kí ni mo fẹ́ ṣe? Ibo ni mo fẹ́ gbà? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, sister mi? Ah! Ayé mi bàjẹ́.
You start from the top.
Ah!
Ẹ jọ̀wọ́, ẹ ní ju 5 minutes lọ.
Ẹ ṣe. Dọ̀tun, Dọ̀tun, o ti wá rí i pé òkun kì í hó ruru káwa ruru. Lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà mi, agídí tàbí jàgídíjàgan òun kọ́ ló fi ń yanjú ọ̀rọ̀. Sórí ibi tó bọ̀rọ̀ ara ẹ̀ dé báyìí. O torí ìwà tí bàbá yín tó hù sí ìyá yín, o ní àbúrò ẹ ò gbọ́dọ̀ fẹ́ aláwọ̀ dúdú àfi òyìnbó. Kí ló sọ fún ẹ pé òyìnbó kò lè ṣe ju ntaláwọ̀ dúdú ṣe lọ? Ìgbà míì máa ń wà tó jẹ́ pé aláwọ̀ dúdú tí wọ́n mọ̀ kẹ́ ìyàwó, tí wọ́n ń tọ́jú ìyàwó wọn dáadáa, wọ́n sì wà. Ṣé ìwà tí wọ́n wá hù nísìn, ṣé kò wá ju ti bàbá yín wá hù lọ? Ṣórí ibi tó bọ̀rọ̀ rẹ̀ dé. Wẹ́ Akànnì ká wá sọ fún ẹni wípé Dayọ̀ ti wá mọ̀ wá, òun àtàwọn ẹbí ẹ̀ wọ́n ti wá ṣe introduction pẹ̀lú àbúrò ẹ̀. Kódà àti mọ́jọ́ ìyàwó sọ́nà, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án òun la máa ṣe ìyàwó. Ṣọ́ra yẹ.
Ah, mo ṣe mistake.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Bàbá mi, very soon, by the grace of God, ẹ máa kúrò ní.
Ga ọ, ó kọ́ ọmọ ìyá máa yí o. Wẹ́ Ọlọ́run á jẹ́ kó bọ́nú ẹ̀.
Time up, time up, time up.
Ọlọ́run á kó ẹ yọ.
Tún wá yọjú sí ẹ. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? N bá fọwọ́ fọ ara ẹ̀ ni.
Mo fẹ́ kó dirú kó dẹ̀ dìgbà. Gbọ́ ohun tí mo bá ń sọ. Tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Àgbà ló mọ̀ bí àwọ̀ sí. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud. Oh, àbúrò mi gbọ́ mi. And I'm telling you I'm gonna make you proud. Oh. Lọ́lá ẹ̀jẹ̀ tó so wá pọ̀, a ò ní ara wa. I always want the best for you. Àbúrò mi, and I wish you all the best of luck. Àbúrò mi, àbúrò máa gbọ́. Ah, àbúrò mi. Ah, àbúrò mi. Oh, àbúrò mi gbọ́. And I'm telling you I'm gonna make you proud. Oh, àbúrò mi gbọ́ mi. And I'm telling you I'm gonna make you proud. Oh. Ibi tágbà bá ti wà lọ́mọdé máa bá. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wá. Ọmọdé yìí pẹ́ dàgbà, ọmọdé yìí pẹ́ dàgbà, ọjọ́ rẹ̀ bí àná.